Abániṣe abániṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró. Kábíyèsí gbà mí o, kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo táyé àtẹ̀ṣẹ́ ti fi mí sí, kí n lè ní dáǹdè ńlá kúrò lọ́wọ́ ogun ayé. Olúwa Ọlọ́run ọba, abániṣe abániṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró, dákun gbà mí lọ.
Orí mi máa gbà bọ̀dé. Ẹlẹ́dàá mo bẹ̀ ọ́. Orí mi máa gbà bọ̀dé. Ẹlẹ́dàá mo bẹ̀ ọ́. Orí mi máa gbà bọ̀dé. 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 Ẹlẹ́dàá mo bẹ̀ ọ́. Orí mi máa gbà bọ̀dé. Ẹlẹ́dàá mo bẹ̀ ọ́. Orí mi máa gbà bọ̀dé.
Kí ló dé tí o fi dúró? Odò yẹn rèé, odò tó ń sàn yẹn rèé.
Odò yẹn gangan lélẹ̀.
Odò yẹn kọ́ lélẹ̀ o. Odò tó ń sàn kọ́ lélẹ̀ o.
Odò yìí kọ́, odò yẹn wọ́n pè é. Rárá o, odò tí wọ́n sọ fún wa gangan gangan lélẹ̀.
Ó dá mi lójú pé odò yẹn rèé.
Bẹ́ẹ̀ ni, odò yẹn leléyìí, odò tó ń sọ fún wa rèé.
Ṣé ẹ̀yin ò ní lọ pọnmi àbí káwa máa lọ?
Ó yá, ẹni tó kàn. Bómi ẹ ṣe mọ́ yìí, ọ̀nà á mọ́, ọ̀nà á là, wàá ṣe rere nílé ayé. Ẹni tó kàn o. Bí omi ẹ ṣe mọ́ yìí, ọ̀nà á mọ́, ọ̀nà á là, wàá ṣe rere nílé ayé. Ó yá, ẹni tó kàn.
Aláyé again. Ah, ìwọ Ọlọ́run. Ta ni mo ṣe báyìí? Kí ni mo ṣe? Ibo gangan ni mo rìn sí táyé mi fi tọrọ ayé mi fi dojúrú báyìí?
Ọlọ́run ẹlẹ́dàá máa ṣàánú mi. Ẹlẹ́dàá máa ṣàánú mi pẹ̀lú àlá burúkú yìí o. Ṣé bó ṣe máa ń lá yẹn náà ló tún ṣe lá?
Bẹ́ẹ̀ ni màmí.
Ọlọ́run ẹlẹ́dàá máa ṣàánú mi.
Ìyàtọ̀ díẹ̀ ló kọ̀ wá ń bẹ̀.
Ìwọ Ọlọ́run ṣàánú mi. Ṣàánú mi pẹ̀lú àlá burúkú yìí. Àbí mo fẹ́ gbélé ìgbà báyìí? Wo, ṣé ká má tanra wa? Sórí ibi tó wá dé báyìí, ó ti sú èmi o. Kò yẹ báyìí. Ju kò sí nǹkan kan tá a dẹ̀ fẹ́ ṣe sí pé ká mú ọ̀rọ̀ wa tọ̀ Ọlọ́run lọ. Àfi ká tẹ̀sẹ̀ àdúrà bọ̀ o.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, àdúrà wo là ń gbà? Àdúrà tá a gbà láti jọjọ́ tí ò sí yàtọ̀. Ẹ tún wá ń sọ pé kí n tún máa, èmi ò gbàdúrà kankan.
Dọ́lápọ̀, báwo ló ṣe sọ̀rọ̀ báyìí? Nígbà tó bá sọ wípé o gbàdúrà, ó dáa. Àtijọ́ tó ti gbọ́njú mọ́ mi níyà, ilé aláwo wo ni mo mú ẹ lọ rí? Àbí ilé oníṣègùn ni mo sọ pé yá kó jẹ́ ká lọ rí? Ẹ tó bá yẹ lẹ́yìn àdúrà, Ọlọ́run nìkan lèmi mọ̀, òun náà lẹ́yìn mo dẹ̀ máa kó ẹjọ́ mi lọ bá. Àdúrà náà la máa lọ gbà. Òun wá rí ogun kan àmì tó kọjá àdúrà ni, àbúrò ogun kan tó tágbára Ọlọ́run ò gbé ni. Ó dáa, ẹni tó lálàrí yẹn, kí ni tó sọ fún ẹ gangan? Ọ̀nà wo ló pè fún ẹ lọ́nà àbáyọ? Ṣé kìí ṣe pé bóyá ó sọ fún ẹ wípé ẹ̀yìn ká máa mú kan kejì, ká máa gbalé oko aláwọ̀ àbí oníṣègùn kan lọ? Ṣé ìṣe pé ó sọ wípé ká lọ máa rú ẹbọ kankan?
Mami, the only thing tó máa ń sọ fún mi ni pé mi ò lè rọ́nà àbáyọ, pé mi ò lè ṣoríire.
Lórúkọ Jésù, wàá ṣoríire, Dọlápọ̀. Tó bá jẹ́ pé Ọlọ́run ń bẹ láàyè tí ẹ̀mí ẹ̀ sì ń bẹ, wàá ṣoríire. Èmi ń sọ fún ẹ pẹ̀lú ìgbàgbọ́ náà Ọlọ́run pé ó ò ní tinú ogun kan bọ́ sínú mi ìsẹ̀. Eléyìí tó dẹ̀ bẹ́ẹ̀ fúnra yìí, ó máa bọ́ nínú ẹ̀. Ah, kí ló dé? Ah.
Mo mọ̀ Ọlọ́run ọba, àbáníṣe àbáníṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró, kábíyèsí gbà mí o.
Ẹ ṣé mà.
Ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́ mà.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Níní, Níní, Níní ọlá, jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run, ìṣó níyà ẹ lọ, jọ rọra gbébọn yẹn wálẹ̀, kò tiẹ̀ gbé, jọ jọ jọ, please, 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 jọ torí Ọlọ́run, ṣáà rọra gbébọn yẹn wálẹ̀.
Yes, ma.
Tí bá tún kò fi rí ẹ ní sàkání mi, wọ́n ní kò fọ́ orí ẹ.
Okay, ma.
Now leave.
Yes, ma.
Now.
Yes, ma.
Níní ọlá.
Kí ni nǹkan tí ìbá ṣẹlẹ̀ láàrin Níní ọlá àti dírẹ́bà tó wá di Tóyìn?
Níní, Níní ọlá, kí ló ṣẹlẹ̀? Bó
Ìbùkún.
Yes.
Ṣé wọn fáwọn tó wà níta yẹn máa tó 10? Wọ́n yẹ fẹ́ ṣe interview fún wọn ní òye mi o.
Ìyẹn ò ń ṣe problem tiwa. Iṣẹ́ tán gbélé wa lọ́wọ́, àwa máa ṣe. Nǹkan tán ní ká béèrè lọ́wọ́ wọn ló wà níwájú wa yìí. Wọ́n dẹ̀ ti sọ fún wa, ẹni tó bá mọtí tó dẹ̀ mu sìgá kò lè ríṣẹ́ ń bí.
Not at all.
Àbí? So,
Come in.
how are you? Come and have your seat. Kí lorúkọ yín and ibo lẹ ti wá?
Orúkọ mi ni Michael Ìjàọlá Ọlọ́run Òyọ̀mí Òsénì.
Michael.
Michael Ìjàọlá Ọlọ́run Òyọ̀mí Òsénì.
Ṣé ẹ mọ nǹkan tẹ́ wá ṣe níbí?
Ah, mo gbọ́ pé wọ́n ní wọ́n ń wá driver bíbá àwọn tó lè drive dáadáa pé ẹ̀dẹ̀ ṣe ń wò mí. Jìbìjìbì. Mo ń wá jágba.
I see.
Ṣé máa mutí?
Ọtí, mi ò kí ń mu ọtí báyẹn náà, àmọ́ lójúmọ́ mo máa ń parí mẹ́rin.
All right. Ṣé máa mu sìgá?
Mo ń fà dáadáa.
Okay. Ẹ ní ẹ máa ń mutí, ẹ dẹ̀ máa ń fa sìgá dáadáa.
Bẹ́ẹ̀ ni, máa ń mutí, máa ń fa sìgá, àmọ́ kò kí ń paṣẹ́ lára o. Ah, no, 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 mi kì í mu sẹ́ǹsì mi mọ́ sìgá àbọ̀tí, mi kì í ṣe.
It's okay. Máa get back sí yín. Ibi tẹ́ ti dìde lẹ́ẹ̀kan yẹn, ẹ padà síbẹ̀, ẹ lọ jókòó síbẹ̀.
Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, mo fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan, ẹ ṣàánú mi o. Mo ti bímọ sílé rẹ́kẹrẹ́kẹ́, wọ́n ju mẹ́rin lọ. Ẹ jọ̀ọ́, tó ìyàwó náà dẹ̀ ti rò pé lórí iṣẹ́ yìí, iṣẹ́ yìí gbogbo ẹbí láàrò kan lé lórí.
Kò sí problem. Ẹ máa lọ, ẹ lọ jókòó síbi tẹ́ ti dìde.
But Ìbùkún, kí ló dé tó ń tán máa yẹn tó ní kó lọ jókòó síbi tó ti dìde? Instead tó yẹ kó sọ pé kó máa lọ lé direct.
Babe, o ṣó ti gbàgbé pé boss ló ní finance? Ṣoré lè, ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ already.
Ó yẹ kẹ́ ẹ mọ̀ kí mi ò lè fi iṣẹ́ yín ṣeré o.
Torí kò mo dẹ̀ mọ̀ yín rí, mo gbéṣẹ́ fún yín, ẹ̀jẹ̀ fún ní dọ́là fún mi.
Ó lẹ má bínú mà.
Ẹ mọ̀ kó mo lè drive alẹ́ náà. Mo tí lè bá ti ṣubú kí n lè drive.
Mo promise yín pé ó pẹ́ ju àárọ̀ ọ̀la. Ẹ máa rí èèyàn kan tẹ̀lé máa like gan, seriously.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tẹ́ bá ti mọ̀ pé ẹ lè wá fún mi, ẹ sọ fún mi, ẹ má post mi mọ́, okay? Please.
Èmi fúnra mi á dá sínsìn. Ẹ má bínú mà.
Ẹ wo, mo fún yín ní èní sí ọ̀sán ọ̀la kí fi bá mi wáyàn.
Okay ma.
Tẹ́ bá ti lè get ẹ, ẹ má worry, ẹ gbàgbé ẹ. I'll get someone else to do the job for me, okay?
No, ẹ má ṣe yẹn, ẹ má ṣe yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe yẹn, ẹ má ṣe yẹn.
Please.
Thank you ma.
Grace. Yes, madam. Fún mi lómi. Okay, ma. Kí ni lè sìn? Wọ́n rí gan tí wọ́n bá ti kéèyàn má gbóúnjẹ lọ síta, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní misbehave.
I can drive perfectly, perfectly, sir. All I just need is one chance to show you that I would discharge my duties diligently. Just one chance, sir. And I promise to show you my capability.
Ó mọ̀ mí nà.
Rárá, sir.
Mo mí pé mi àti ẹ ti ríra rí.
No, sir.
Ó gbé Akówọnjọ rí àbáwọn parent ẹ ní Akówọnjọ ní Ṣómọ̀rin Street?
Not at all, sir.
Really? Oh. Ǹlẹ́ ń wojú yẹn láti ìgbà tó ti wọlé ní kólà pé mo mọ̀ ẹ́.
O lè kéré díẹ̀ ńgbà yẹn náà, but ìgbà tó dẹ̀ ti ní ìwọ kọ́. So mo lè ti test ẹ̀ within the little period tèmi àti ẹ̀ fi jọ wà kó tó di pé mo wá sọ̀dọ̀ yìí. Ọ̀dọ̀ mi ló sùn mọ́jú.
Oh. It's nice. Ẹni kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní Monday. Àlébù kan ló wà ńbẹ̀ o. Ṣó lè gba 100?
Ah, ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́, tẹ̀síwájú.
Ẹ ló mà, ibi 100,000 lẹ dé táwọn fi fọwọ́ gbá yín lẹ́yìn mà, bẹ́ẹ̀ ni mà.
Ẹ mú ní ṣó lè manage 100,000.
Ah, má gbọ̀n, má gbọ̀n, má gbọ̀n, má fọ́. Kò sí problem, ₦100,000 ó máa gbà àbí? It's okay. Tó má ro ibi tí ò ń gbé yẹn pé ibẹ̀ yẹn ń nọsẹ̀ díẹ̀ láti lọ láti wá, no, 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 with time nǹkan lè change, ṣó ti yẹ. So má ro bẹ̀ yẹn, má ro pé èlò ló máa kúnlẹ̀ fún ẹ náà, no, no, má ro bẹ̀. Ó máa gbà mà, ó máa gbà mà.
Okay, Mr. Ken, jẹ́ kó wá bẹ̀rẹ̀ ní Monday gbà yẹn.
Monday lè, oh, that's good.
Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ kó wá bẹ̀rẹ̀.
Kò sí wàhálà, Friday náà làwà, weekend láti bọ́ sí.
Right. Kí ni ẹ mú omi tí wọ́n fún yín ni?
No, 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 àwa wà okay for now, àwa okay for now ma.
Okay. So ẹ jẹ́ kí n sìn.
Ó sì tán ni, ó sì tán ni jẹ́ lọ. Okay, thank you ma.
All right.
Mo rí orí phone, yes ma.
So a máa sọ èyí tó kù ní orí fóònù. Agbára Ọlọ́run. All right.
Thank you. Ẹ ṣé gan ma, no, no problem ma.
Anything.
Yeah. No, you know.
Ẹ mọ̀ gbàgbé abẹ́kídé burúkú kan tó dàbí àpáàdì kan náà fún 100,000 lóṣooṣù tó wò rẹ́súrẹ́sú bí ògiri epo yìí pẹ̀lú ojú ẹ̀ tó jí kòtò bí ẹyẹ òwìwí wó dẹ́pọ̀rọ̀ ẹ̀ lè jẹ́ pẹ̀tẹ́.
Kò tọ́pẹ́, Mr.
Thank you so much, Sister Eniola.
King. Thank you too.
Ẹ máa really enjoy ẹ̀ gan, seriously ma. Yes ma. Ẹ ṣé gan ma.
Okay, thank you.
Mo really appreciate you ma. Thank you ma.
Ẹ má pẹ́ dé ní Monday o.
Ìwọ ni wọ́n bá wí yẹn, wọ́n ní kó má pẹ́ kó tó dé ní Monday.
Yes ma, mi ní pẹ́ mà.
Sọ pé ò ní pẹ́, sọ pé ò ní pẹ́.
Mi ní pẹ́ mà.
Kò ní pẹ́, kò ní pẹ́. Ẹ trust me.
Okay, sir.
Ẹ ṣé gan. Màá dẹ̀ get back sí yín lórí tibí ẹ̀.
All right. Take care.
And sister, thank you.
Kí n bọ́ lọ́wọ́ ogun, kí n bá lè gbẹ́gbẹ́ pé Ọlọ́run mi.
Okay.
Ọlọ́run ọba, àbáníṣe àbáníṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró.
Tèmi
Dákun gbà mí lágbàtàn ẹ̀.
jọ̀wọ́, bolo travel lọ, kí ló dé tó wá rìn jìnnà tó tó yẹ? Ẹ kí ló dé tó wá wò wọ́n lọ bí èèyàn gidi báyẹn? Àti pé kí ló dé tó sìn wọ́n jáde? Àwọn kìnìún àwọn tó ń lọ, kí ló dé tó sìn wọ́n jáde? Àwọn èèyàn gidi, àwọn èèyàn pàtàkì, àwọn lọ́ba lọ́ba, àwọn èèyàn tó ṣe é ríyàn mọ́, wọ́n ti wá ẹ wánu ilé ìdáadáa láìmọye ìgbà lójú mi tó jẹ́ pé o ò tiẹ̀ bọ́dà láti dìde débi tó máa sìn wọ́n bọ́ta. Á bẹ̀rẹ̀ tà sí àwọn eléyìí ọ̀run, àwọn olóòtú, àwọn onídọ̀tí, àwọn olóòrùn tó ń rìn lọ.
Stop it. Àwọn tó wà mí wá má pè wọ́n lólóòórùn now. Yes.
I'm sorry, babe. Dami, try láti understand.
Shut it. Dọ́lápọ̀, why? Ṣé bẹ́ẹ̀ náà ló rọ ẹ pín tí? Ṣé o tiẹ̀ ti dúró síwájú mirror rí láti wo ara ẹ̀? Because of your present position or situation, o ti wá rò pé o ò lè kọjá level yẹn. O tún máa wá wáyàn. Dọ́lápọ̀, obìnrin, a lady, somebody who is not married, òun ló fẹ́ wà.
Baby, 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 baby.
Ẹjọ́ máa lọ everywhere kiri, wàá máa gbé lọ, wàá máa gbé bọ̀.
Calm down, calm down.
Don't tell me to calm down, please stop.
Calm down, calm down. Yeah, understand now.
Stop, don't tell me to calm down.
Just try and understand me.
Dọ́lápọ̀, leave me alone.
Mi fẹ́ kí effort Mr. King waste me now.
That's why tó ṣe fẹ́ wá obìnrin tí ó wà married.
Don't you trust me?
It's not about trusting you.
Don't you trust me? Come on, just drop this. Come on.
Dọ́lápọ̀, stop, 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 stop.
Please, please, please.
Ọlọ́run ọba, àbáníṣe àbáníṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró.
Ta ni yẹn? Èmi ni sà.
Kábíyèsí gbà mí o, kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo táyé àtẹ̀ṣẹ́ ti fi mi sí, kí n lè ní.
Láti bó.
Ẹ rántí ojú mi mọ́. Ṣebí ẹ̀yin ni pásítọ̀ tẹ́ wá gbàdúrà fún yín ní January?
Rárá, mi ò ṣe pásítọ̀.
Táwa ni yín?
Ṣé ẹ dá ojú mi mọ̀mọ́ ni? Èmi àti Mr. King la jọ wá síbí.
Mr. Akin, bóyá lọ́dún tó bíi 2 sẹ́yìn àbí?
Rárá o,
Ọjọ́ Friday tó kọjá ìṣì ni tí madam sọ fún mi pé kí wá bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Bọ́yẹ̀ ti mú kóòdù, ẹ ti mú ibi tọ́ ibi ìkọ́lẹ̀ ń bọ̀, bóyá tọ́ níbi tẹ́ ń bọ̀.
Ẹ dá ojú ẹ̀yin lẹ ṣí géètì fún wa tá a fi wọlé.
Nígbà wo?
Lọ́jọ́
Níjọ́ wo? Ṣé ẹ jáde báyìí?
ẹ wojú mi dáadáa, mi ìyàtọ̀. Madam ní kí n máa bọ̀ bí lénìí wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Ó dà pé mi ìmọ̀ tó mi ìmọ̀ yín rárá rárá, bóyá kẹ́ ẹ jáde kẹ́ lọ bí tẹ́ lọ, bóyá ìsílẹ̀ wọ̀.
Ẹ dá mi mọ̀, èmi
Wọ́n ní mi ìmọ̀ yín, à kí ni?
ẹ̀yin náà lẹ ṣí géètì fún mi.
Ẹ kanlẹ̀kùn, mo ṣílẹ̀kùn, mo béèrè lọ́pẹ́ ta lẹ béèrè, mo sì lébi ọmọ yín, ẹ bá sì jáde.
Ìwọ dúró báyìí, dúró báyìí.
Ti wojú.
Ee ee ee, kí ló ṣẹlẹ̀ mẹ́ẹ̀?
Arákùnrin mà ní.
Ẹ ra mà,
Arákùnrin olórí burúkú wo nìyẹn? Kí ló ṣe?
èmi ni mà,
Kí ló ṣe? Kí ló fẹ́? Kí ló wá? Kí ló wá bí?
èmi tí wọ́n ní kí wá bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí ni madam àwọn ló ní kí wá bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí.
Mo rò pé orí ń dùn ìyá àti bàbá ẹ̀ lé àwọn olórí kan wá rìsíìmù níbẹ̀. Ṣé òye pé o ṣìnà? Ee, Súlẹ̀, má bọ̀ mí kó wá gbọ́gà jáde náà.
Ẹ ra mà, èmi ni mà.
Ó yá ọ̀rẹ́ mi, kídà mú kí wọ́n.
Sọ ti rí ẹ?
Tí a máa wò ó tiẹ̀. Ó yá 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 kọ́ lọ sáà ọkọ̀ kíákíá. Ọ̀dẹ̀. Ọ̀rẹ́ mi, wọlé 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 wọlé. Mo fẹ́ kínú ẹ dùn débi tá à ń lọ yìí ni. So má tiẹ̀ jẹ́ kí nuisance kan kó wá bá a múdọ̀ ẹ jẹ́, má jẹ́ kó lórí burúkọ. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, tẹ lọ́ọ̀kì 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 sọtí lọ́ọ̀kì. Ok. Igbó tọ́ba bí ìyá àti bàbá ẹ̀ dá, jẹ́ ká bá níbẹ̀, jẹ́ ká bá lẹ́nu géètì níbẹ̀, àti wọ́ àtòun ẹjọ́ máa lọ ni.
O ti rí.
Ó yá ó yá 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 yá, bọ́ sí ìdí sáré kó
Jẹ́jẹ́ dá mi mọ̀mọ́ ni.
Ìta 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 ìta.
Ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ sà, táyé mi ò tún bàjẹ́ báyìí torí Ọlọ́run. Ẹ sà, ẹ sà, ẹ sà, bá mi bá madam sọ̀rọ̀, èmi ni. Àwọn ló ní kí wá bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí. Àwọn ló ní wá bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí.
Ọ̀tẹ̀ o.
Madam,
Dáadáa lẹ́dẹ̀ẹ́ jáde.
madam, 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 madam.
Wo tí n bá tún jájú tí mo bọ́ ń bí tó tún pé madam madam madam, ọ padà tẹ́ni tàbí kó tún padà débi.
Ẹ jọ̀ọ́, iná lè ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, iná lè, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ọ lọ́rọ̀ gbọ́.
Tèmi bàjẹ́ ní
Kí ló ṣẹlẹ̀? Ah ah, Dọ́lápọ̀, kí ló dé? Kí ló ṣe? Ṣó ló pẹ́, ṣó ló pẹ́ kó tó dé ni? Ṣó o bá yànjà ni? Ẹni gbólóhùn aṣọ. Wọn náà ẹlẹ́dàá mi, irú kí leléyìí? Irú kí leléyìí? Bó ló ṣe máa sọ pé ṣé ò tún bọ́ sí mọ́? Jọ̀ọ́.
Anyways, sister mi, ẹ wò, mi ò kí ń ṣojú ìṣáájú o. Ẹ ní luck pé vacancy kan wà available ni o.
Girls, please stop. Hello. Ṣé o dẹ̀ ti gbé ọ̀gá ẹ̀ jáde? Eh?
I'm coming. Hey, darling.
What's up?
I'm fine. Babe, how are you?
I'm good.
Oh, I miss you. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí n tọ́jú sáré lọ parí nǹkan tí mo ṣe nílé káwá ìtẹ̀ máa lọ. Àbí wà tẹ̀lé mi lọ nílé?
Okay.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Oh,
What's wrong?
mo gbọ́ bad news kan lénìí ni.
Bad news. Kí ló ṣẹlẹ̀?
Ìkànnù àwọn àbúrò mọ́mísì ló ṣaláìsí.
Oh! Oh my God.
Ó dùn mí gan ni.
Oh, that's a bad news. Pẹ̀lẹ́. Ọlọ́run á foríjì wọn. Oh. Make sure pé òun náà ní obìnrin mi. So you are planning to get married. With Dolapo too.
Yes.
All right, okay. I think at this point in time, mo ní láti try láti explain àwọn kankan fún yín. Jẹ́ kẹ́ understand àwọn kankan. Tí AS àti AS bá fẹ́ra, I mean, ó lè wà, in fact, it's actually disastrous at the end of it all. Because there is every possibility. In fact, the possibility is about 99.9% wọ́n máa ní SS. And SS tá à ń sọ yìí, tó bá lọ́mọ kan, ó lè jẹ́ pé SS lọ́mọ yẹn máa jẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà máa ní okay AS AS, tó bá máa cross ẹ̀ wá ní AA kìíní kan, kò rí bẹ́ẹ̀ o. Bó jẹ́ ọmọ méjì náà ní, ó lè jẹ́ pé SS àwọn méjì máa jẹ́.
Wọ́n lè bímọ mẹ́rin kó jẹ́ pé àwọn mẹ́rin yẹn gan SS náà máa jẹ́. Yeah, possibility wà pé wọ́n lè ní AS kan. But ó rare.
Ẹ ṣe máa. Ó ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Torí gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀ ni mo ti gbọ́. Mo dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń sọ náà lòun náà ti farabalẹ̀ gbọ́ tó dẹ̀ yé dáadáa. Question yẹn wá ní wípé kí ni longevity àwọn SS? As in, for how long ló máa fi ń live?
Well, Ọlọ́run ló ní.
O ti pọ̀ ti ṣetán láti kú. Now, na owó ẹ méjèèjì síwájú.
Kábíyèsí gbà mí o, kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo táyé àtẹ̀ṣẹ́ ti fi mí sí, kí n lè ní ìdáǹdè ńlá kúròkúrò lọ́wọ́ ogun ayé.
Ọ́fíìsà orí adé, inú mi dùn pé sọ wípé mi ò kì í ṣèyàn rà dáadáa. Ẹ jọ, ọ̀rọ̀ bọ́ ìta ń sọ̀rọ̀ pa ẹ̀ tí wọ́n ń fìyà jẹ báyìí, ẹ jọ, kó lè mọ nǹkan kan nípa nǹkan tí wọ́n sọ pé ó ṣe yìí. Gbogbo àsìkò tí mo fi mọ bọ́ yìí, èmi àti ẹ ti jọ sọ̀rọ̀, àti jọ bára wa sọ̀rọ̀ láìmọye ọ̀nà, láìmọye ìgbà. Mo ti rí ìdẹ̀ ẹ mọ̀ mí náà, mo ti study ẹ̀, mo ti mọ orí èèyàn tó jẹ́. Ẹ jọ, torí Ọlọ́run, kò lè mọ nǹkan kan pa wọ́n kàn fìyà jẹ lásán ni. Ó máa lọ já olè, já olè, kò tún wá sọ pé bóyá ó sọ pé ó kàn tiẹ̀ jí nǹkan bì kan tá a bá ní pé ṣé wọ́n sàsí ni àbí bí abá kan. Ó mú wọn ló gbé ìbọn wá sínú supermarket láti wá já olè wọn àtàwọn gáǹgì ẹ̀. No mix up wà ń bẹ kan sà, mix up wà ń bẹ kan sà. Ìjọ tó lọ lọ́mi sórí adé, ìjọ.
Mr. King.
Sà.
Ṣe fẹ́ gbọ́ tèmi?
Ó ń gbọ́.
Mo ti wà nínú iṣẹ́ ọlọ́pàá yìí, ó ti pẹ́ díẹ̀.
Àwọn tèmi kan ti mọ̀ yín ti pẹ́.
Case báyìí kò dẹ́ ń ṣe nǹkan tó jẹ́ news wa, àìmọye ẹ̀ láti rí. Receptionist yẹ kó ṣà ń ṣọmọdé. Ó dídì sọ pé òun rí bọ̀bọ̀ yẹn, pé bọ̀bọ̀ yẹn gangan gan ló dídì wá rob ní store wọn. Ẹ wo, ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí ló wà tó yẹ pé tá bá mú dé station wa tán, a máa gbébọn sí wọn lórí báyìí, wọn ò ní jẹ́wọ́. So kò ń ṣe nǹkan tó news sí wa ni.
Ẹ má bínú, ẹ má bínú, ọ́fíìsì orí adé, ẹjọ́. Mo fẹ́ béèrè question kan ni, mo dẹ̀ fẹ́ kẹ́ dá mi lóhùn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ má lo ti iṣẹ́ yín sìn. Ṣé mo pé ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú àhámọ́ tí ò mọ ìdí ìyà tó ń jẹ? Ẹ jẹ́ ká rò pé bẹ́ẹ̀ ni bọ̀bọ̀ yìí o. Ẹ jọ tó lọ, mi ò rò pé eléyìí mọ nǹkan tó ṣe o. Ó ń sọ, ó dẹ̀ bá ṣé bí mo bá sọ̀rọ̀ ń sìn, ó lóun ò mọ nǹkan kan pa ẹ̀. Ẹ jọ, ó lóun ò mọ nǹkan kan pa ẹ̀, mi ò mọ bí Sáà.
Mr. Akin. Mr. Akin, ṣe rí lórí case tó wà nílẹ̀ yìí, màá rọ̀ yín pé kẹ́ fà sẹ́yìn díẹ̀ kó má bàa affect yín.
Affect mi bíi ti báwo?
Ó lè affect yín o. Mi ì dẹ̀ ní fẹ́ kí relationship tó wà láàrin wa kó bàjẹ́. Ṣe gbọ́?
Mo mọ̀ ọ́ Ọlọ́run ọba, abániṣe abániṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró, dákun gbà mí lágbàtọ́ ẹ.
Olùṣọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ gbàdúrà fún mi sá.
Ṣé ẹ rí pé mo ṣe ń bọ̀ ni?
Ìgbèkùn gbogbo táyé àti ẹ̀ṣẹ̀ fi mí sí, ilé ní dáǹdè ńlá kúrò lọ́wọ́ ogun yìí o.
Ẹ máa lọ gbàdúrà yín. Kristi ó gbọ́ àdúrà yín, ẹ sì máa lọ gbàdúrà.
Ọjọ́ kẹta rèé tí mo ti wà lórí òkè. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ọjọ́ kẹta.
Bẹ́ẹ̀ ni, olùṣọ́.
Kristi yóò gbàdúrà yín. Ṣé ẹ rántí pé mo sọ pé tẹ́ ẹ bá parí ọjọ́ kẹta yìí, mo tún máa wá ìgbà tí màá tún yan ọlọ́jọ́ 7 fún yín. Títí ohun tí ẹ ń béèrè fún tọ́lọ́run máa fi ṣe. Ẹ sì máa lọ gbàdúrà yín. Ṣé ẹ ti gbọ́? Ọlọ́run yóò gbọ́ àdúrà yín.
Ràn mí lọ́wọ́, Olúwa dìde nínú àdúrà. Ó yá bá mi dànídé, Olúwa tú sílẹ̀, ó yá dànídé, ó yá tú sílẹ̀, ó yá dànídé, ó yá tú sílẹ̀.
Kristi máa tú sílẹ̀.
Àmín,
Ọba tó ní ipá àti agbára máa tú sílẹ̀.
àmín, àmín Jésù, àmín.
Bí mo ṣe ń bá àwọn arákùnrin yìí sọ̀rọ̀, lẹ̀mí Ọlọ́run kọ sí mi pé kí n tún mọ̀ yín. Ṣé ò sí?
Dáàdì, ọmọ mi ló wà nínú àhámọ́.
Ọmọ yín ló wà nínú àhámọ́.
Bẹ́ẹ̀ ni, ọmọ mi ló wà nínú àhámọ́, ó ti mọ́lé.
Kí ni nǹkan tó ṣe?
Dáàdì, wọn ló jáde ni. Ọmọ mi ò dẹ̀ lójú kòkòrò débi tó máa jáde. Àkóbá ni. Dáàdì, ẹ bá mi bí Ọlọ́run. Ẹ wò bẹ́ẹ̀ ṣe wo mi, kò sẹ́ni kankan fún mi. Àkóbá ńlá burúkú ni, kò sẹ́ni tí mo lè sá lọ bá.
Ẹni tẹ́ ẹ wá sábà yìí yóò gbà yín.
Bẹ́ẹ̀, àmín,
Ó dáa tó jẹ́ pé Kristi lẹ sábà. Tó bá jẹ́ pé àwọn ẹlòmíín ni babaláwo, oníṣègùn, aláàfáà, wòlíì èké náà máa sátìlọ. Ṣùgbọ́n ẹ̀yin nígbà tó ṣẹlẹ̀, ẹ tọ̀ Ọlọ́run tó lè gbani, òun lẹ tọ̀ wá, Ọlọ́run náà yóò sì gbà yín.
àmín Jésù.
Ẹ̀yin lẹ bí ọmọ náà.
Èmi ni ọmọ bíbí inú mi ni. Dáàdì, èmi ni mo dẹ̀jẹ̀ lé nǹkan mi lójú mi ìgbà tọ̀.
Ẹ̀yin lẹ bí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ á gbàdúrà.
Mi ò.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ mọ́wọ́ yín wá. Ẹ mú ọwọ́ yín wá.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ìtẹ̀dó orí òkè yìí, tó bá yẹ pé lóòótọ́ lọmọ ìránṣẹ́bìnrin yìí kò mọ nǹkan kan nínú ìgbèkùn tó wà yìí, ẹ gbọ́, láti wákàtí lọ, ó yá lọ tú sílẹ̀.
Àmín Jésù.
Ẹ pẹ̀lẹ́ madam. Ìwọ, ohun tó sọ fún wa yẹn sọ lójú ọ̀gá yẹn sìn.
Sọ̀rọ̀ náà.
O ò gbọ́ kan tó sọ, sọ̀rọ̀, ó ní kò sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ kò yé mi o.
Madam, ẹ má bínú, mo ti ṣẹ̀ yín. Ṣé rí, ẹ̀gbọ́n mi gangan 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 ló wà jalè ní store wa. Ó fi pọ̀tírẹ́tì mi. Ó dẹ̀ ní pé kí n má sọ fún anybody.
Yé ẹ gbà mí, olórí burúkú máa lọmọ ìkẹ́ ẹ. Ẹ̀gbọ́n ẹ ló wá jalè ní store mi. Ló lè jẹ́ ká mú ẹni ẹlẹ́ni látọjọ́ yìí. Elizabeth olòṣì ni ẹ o.
Tó bá bínú, ó lóun fẹ́ pa mí ní. Ìgbà tí wọ́n wá rí pé tí pressurize mi gan.
Ló ṣe parọ́ mẹ́ni ẹlẹ́ni Elizabeth, ó máa ṣọmọ gidi kẹ́ ẹ gbà mí. Elizabeth ọmọ òṣì ni ẹ, ọmọ játijàti. Ló wá kó mẹ́ni ẹlẹ́ni, ẹ̀gbọ́n ẹ ló wá jalè nínú store ti tèmi. So ìwọ àtẹ̀gbọ́n ẹ kò láì torí mo ní mo máa pa ẹ́. Ló fi ṣẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́, ò bá má jẹ́wọ́. Elizabeth, ikú ẹ̀gọ́ ló ṣẹ̀ṣẹ̀ máa wá pa ẹ́ o. Ẹ gbà mí kẹ́ ẹ, ẹ̀gbọ́n ẹ̀ yẹn mi ìṣègùn mọ́ báyìí, bá mi mú ẹ̀gbọ́n ẹ̀ yẹn o, ẹ̀gbọ́n ẹ̀.
Iṣẹ́ tiwa lẹ̀ ń kọ́ wa yẹn. Iṣẹ́ tí mo ẹ ti gba details ibi tí ẹ̀gbọ́n yẹn gbé.
Yes, sir.
Ẹ dẹ̀ ti make move láti apprehend ẹ̀.
Yes, sir.
Take her away.
Ẹni tí kò lọ́lọ́run ó máa ṣe fẹ́ níbẹ̀ o.
Ọmọ òṣì, ọmọ kọ́ ọmọ ẹ, àbẹ́gbà mi.
Ẹni tí kò mọ̀nà àbáyọ, Ọlọ́run là ń pè.
Ara tí mo dẹ̀ ń sọ́jọ́ kìíní àná nìyí, mo ní kó jẹ́ ká lọ sí, kó jẹ́ ká lọ gbàdúrà, jẹ́ ká wá ojú Ọlọ́run rí, jẹ́ ká lọ sí ojúbọ Elédùmarè, jẹ́ ká lọ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Ṣé o ti ṣetán báyìí sí láti lọ gbàdúrà? Ṣé o máa ká lọ gbàdúrà àbí báwo báyìí? Dámì kúṣẹ́.
Kò lọ́lọ́run ó máa ṣe fẹ́ níbẹ̀ o. Ẹni tí kò mọ̀nà àbáyọ, Ọlọ́run là ń pè. Ẹni tí kò
A lọ nínú àdúrà lẹ́ẹ̀kan sí wípé gbogbo kókó tó ń ṣáájú ìwọ Dọlápọ̀ láti dé ibi ìṣòro rẹ, gbogbo kókó tó máa ń tẹ̀dó díẹ̀ ní ibi ìṣòro, tó bá jẹ́ pé tó bá ti débi tó bá ti kó wá fún oríire báyìí, tó jẹ́ pé ogun máa ń ṣáájú ẹ̀ débẹ̀, ó yẹ jẹ́ ká lọ nínú àdúrà pẹ̀lú ìtara wípé àrá tó dàpọ̀ mọ́ iná, iná tó dàpọ̀ mọ́ àrá, ó yẹ kó sọ̀kalẹ̀ ní wákàtí wọ̀nyí, ó yẹ kó palẹ̀ gbogbo ogun náà mọ́, ó yẹ kó wá wọnú ìṣẹ̀lẹ̀, ó yẹ àdúrà.
Ní orúkọ Jésù,
ní orúkọ Jésù, ní Jésù, Àpáta ayérayé, Ọlọ́run ìtẹ̀dórí òkè yìí, ó yẹ mo kékeré ní orí Dọlápọ̀ ti ṣe ọmọ mi, ó yẹ gbogbo ogun kógun, gbogbo ogun tó ṣáájú ẹ̀ débi ìṣẹ̀lẹ̀, ogun tó ṣáájú.
orúkọ Jésù, Olúwa ṣàánú mi, ẹ̀mí mímọ́ ṣàánú mi, Olúwa ṣàánú mi, má jẹ́ kí n wá lásán, Olúwa jẹ́ kí n tẹ́gbẹ́.
Mo mọ̀ pé àní wá lásán, agbára Ọlọ́run, àní wá lásán. Tó tún gbọ́, ṣàfọkànbalẹ̀.
Ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró. À Jésù sọ pé èmi lànà òtítọ́ àti ìyè, ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́ kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè. Ṣé fẹ́ gbọ́? Ẹ méjèèjì ẹlẹ́lẹ́yà lẹ́ ń ṣe o, torí pé solution sí ọ̀rọ̀ ayé yín.
Mami, what's all this now? What's all this? Báwo lèèyàn kan kọ̀ ṣe máa máa sọ gbogbo eléyìí fóun ní ọ̀nà òtítọ́ àti ìyè, mami? Ẹgbẹ́ ẹja máa lọ jàre.
Ṣùgbọ́n àdúgbò fárábà, orí òkè àdúrà là wà, jẹ́ á gbọ́ ohun tó fẹ́ sọ, Ọlọ́run lè lò fún wa, jẹ́ á gbọ́.
Mọ́mi lúwa, ẹ kò ń ṣe ẹlẹ́lẹ́yà kiri ni.
Màmá, ọlọ́dẹ orí ni òkò nọ́mà o.
Èmi lèmi ò nọ́mà.
Ṣe ti gbọ́?
Ṣé mi lèmi ò nọ́mà?
Ṣe gbọ́?
Èmi tí solution sọ̀rọ̀ ayé yín tó wà lọ́wọ́ mi. Èmi lèmi ò nọ́mà.
Ẹja lọ.
Àti gbé bàbá olè. Àti gbé bàbá olè.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mọ́ mi. Hello?
Ẹni tí kò mọ̀nà àbáyọ.
Ah, Mr. Akin, ẹ rọra sà. Yes sir. Ẹ má bínú, èmi àti mọ́mì la lọ bìkan. In fact, bá ṣe ń kúrò bẹ́ẹ̀ ni mo tan fóònù nísìnyí sà. Bẹ́ẹ̀ ni sà. Ẹ Monday wà okay sà. Ah, máa yọjú sí sà. Oh, all right sà. Ẹ ṣé sà. Thank you sir. Mr. Akin ló pè mí.
Mr. Akin tí wọ́n tẹ̀lé mi lọ police station, mọ́mì.
Kí náà tún ló dé? Ṣé ò ṣe ọ̀rọ̀ ọlọ́pàá ibà tí yanjú ẹ̀?
Ẹnu kò sọ̀rọ̀ ọlọ́pàá, ó dàbẹ́ ní wípé ọ̀rọ̀ iṣẹ́ leléyìí o.
Ọlọ́run ẹlẹ́dàá mi jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run ẹlẹ́dàá bá mi fòun taṣẹ́ lọ. Ìtẹ̀dó orí òkè yìí, má jẹ́ nínú orí òkè yìí lásán o. Ṣàánú mi, jẹ́ kó lọ. Wo Dọ́lápọ̀, wàá lọ níjọ́ Monday láyọ̀ àtàlàáfíà. Wàá wá padà wá fún mi ní èsì ayọ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Mi ní gbàdúrà gbà ní. Mi ní gbàdúrà gbà ní.
Ṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró, kábíyèsí gbà mí o. Kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo táyé àtẹ̀ṣẹ́ ti fi mi sí.
David! What are you doing in my room? Like, kí ló wá ṣe nínú yàrá mi?
Má bínú, mo ká aṣọ.
Ó káṣọ tiẹ̀ sínú wardrobe mi. Àjọ ń lo bẹ̀ àbí? Ó wá pack aṣọ sínú wardrobe mi.
Rárá.
Then what are you doing here?
Ah, mo kó igi.
Oh, igi wardrobe yẹn ó ti yẹ̀ sẹ́gbẹ̀ẹ́, kó wá fẹ́ tún ṣe, wá kó igi wá láti wá ṣe.
Ah, rárá mà.
Mo ní kí ló ṣe nínú. Are you not? Are you normal? Kí ló ṣe nínú bedroom mi?
Ah, madam, mi mọ̀ mú yé débi.
Oh, ó disappear wọnú bí nàbí. Ó dọ̀fẹ́ wọnú bíbá yìí ni.
Rárá mà, mi ò mọ nǹkan tí mo ṣe bí mà.
Ó fẹ́ kó mi ní nǹkan.
Ah, rárá mà o.
David, ó ti jà ló fẹ́ kó mi ní nǹkan.
Ah, rárá mà.
Gold mi lọ wá wá àbí? Olórí burúkú ni yín, mo ti gbé kúrò ń bẹ láti last week.
Madam, torí Ọlọ́run, ẹ má bínú mà, iṣẹ́ èṣù ni.
I will lock you inside this room. Máa pe àwọn ọlọ́pàá kí wọ́n wá arrest ẹ. Okay? Tí máa ti ẹ̀ mú nílé ìtàn tí wọ́n lọ́pọ̀lọpàá wá. Tó bá wẹ̀ kó fọ́ burglary yẹn. Tó bá wẹ̀ kó gba anywhere, tó bá wù wẹ̀ kó fọ́ ògiri, kó jáde kúrò ní ibà yìí.
Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
If you come close to me.
Ah! Yeah! Madam!
Ó lè.
Ah! Mo tẹ́, yeah! Tèmi bá mi. Ah!
Yọ nọ́mbà àwọn ọlọ́pàá tí mo ní kó gbà ní last month dà.
Madam, last month kọ́, last year December lẹ́ni kí n gba nọ́mbà.
Last year lèmi sọ fún ẹ, you okay? So ìgbà bí? So nǹkan tó ń sọ fún mi sì ni wípé o ò ní nọ́mbà ọlọ́pàá kọ̀ọ̀kan lọ́wọ́ tí mo lè fi arrest wèrè tó fẹ́ jí mi ní gold kò yìí, tó fẹ́ jí mi láwọn nǹkan, tó fẹ́ jí owó mi. Àbí?
Tẹ́ bá ní kí n pè wọ́n gan ní ìsinísìn, màá pe ọlọ́pàá, nọ́mbà ọlọ́pàá tẹ̀wé ẹ̀.
Wọ́n á dúró fresh náà kókó ṣùkúrò.
Sọ́ni mà.
Ó ṣe ń ṣe bí nuisance. Kí n tẹ̀ kọ́kọ́ pé ẹni tó mú wá fún mi kó lè mú atrocity tó commit.
Láti àná tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, àwọn ẹbí ẹ̀ ti fẹ́ pè mí pa lórí aago, wọn ò jẹ́ ń gbádùn tó ń bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀. Jọ torí ọlọ ọ̀rẹ́ mi, jẹ́ ká yọ̀ǹda ọmọ ẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Tó bá ti sọ pé ò ṣẹjọ́ mọ́ àbí ò ṣe nǹkan kan mọ́, ó máa fílẹ̀, á máa bá tiẹ̀ lọ.
Hello? A ní mo wà nílé. Ẹ má bọ̀, ẹ má bọ̀, mo wà nílé, mo wà pẹ̀lú ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi náà wà níbí, mo wà nílé.
Ọ̀rẹ́ mi, má bínú, jọ torí Ọlọ́run, rò tèmi mọ̀mọ́ yìí lára.
Ẹ ń ṣe mọ́.
Àbí o.
Madam, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ṣó ti yé yín? Ọ̀rẹ́ yín tó jókòó yìí, wọ́n ń tẹ̀lé wa lọ sí station bye bye. Tó bá ti dọ̀la, ẹ̀yin lè máa bọ̀.
Ṣé ẹ understand nǹkan tí mo sọ?
Madam, respect yourself. Move.
Ọkọ ọlọ́pàá, ẹ jọ̀ọ́, kí ló tẹ̀ detain ọ̀rẹ́ mi síbí báyìí?
Ṣe rí ìdí tí a fi detain wọn, ẹ̀yin náà máa mọ̀ láìpẹ́.
Jọ, mo ti ṣàlàyé fún yín, ewu lèmi àti madam Bímbọ́lá jọ ń ṣiṣẹ́ yìí.
We stop that. Ah! What's wrong with you?
Stop it! Ìwọ àti ọlọ́bí ìbọn ọ̀lẹ́jọ́ ṣiṣẹ́. Ṣé òótọ́ ọ̀gá ẹ̀ mọ̀ ni? Ọ̀gá ẹ̀kọ́ ló wà lórí ìjókòó rẹ̀ àbí orí ẹ̀ dàrú? Ṣé wọ́n ti fi fún ẹ lọ́kọ̀ọ́ ni? Ṣé ọ̀gá ẹ̀kọ́ ló jókòó àbí wọ́n kọ́ lọ̀gá ẹ̀?
Hey, hey, my friend. Ìgbóná owó wà. Máa fọ́ ẹsẹ̀ ń sìn, ìgbóná owó wà.
Tí bá gbà wọ́n láyè kán súnmọ́ ẹ, ọmọ àgbàfẹ́ mi lọ́kọ ẹ̀.
Shut your trap! Kò gbé gbogbo ẹnu ẹ̀ sọ. Officer, let them take this thing out of my sight. Please! Ẹ jẹ́ kó rẹ́tì sí custody yín, please.
Ọ̀rẹ́ mi, má ṣe bẹ́ẹ̀, má bínú kọlẹ̀. Jọ torí Ọlọ́run, mo lè ṣàtúnṣe, jọ torí Ọlọ́run.
Take this thing away!
I'll drag you, madam.
Oh my God.
Madam, Kò kí ń ṣe gbogbo ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ èèyàn ló fẹ́rẹ̀ fún yàn o. Ṣé ń gbọ́? Kò dẹ̀ ń ṣe gbogbo èèyàn téèyàn bá ń fún lóúnjẹ ló fẹ́ kéèyàn yó o. Ṣé ń gbọ́? So ẹ̀yin gan báyìí láti máa ṣọ́ra yín kẹ́ mọ irú àwọn èèyàn tí ẹ̀ mú lọ́rẹ̀ẹ́. Eléyìí ò kì í ṣọ̀rẹ́ o. She is a very dangerous woman.
Mo mọ̀ Ọlọ́run ọba, àbáníṣe àbáníṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró, kábíyèsí gbà mí o. Kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo, táyé àtẹ̀ṣẹ́ ti fi mí sí. Kí n lè ní ìdáǹdè ńlá kúròkúrò lọ́wọ́ ogun ayé. Olúwa Ọlọ́run ọba, àbáníṣe àbáníṣe yọrí, ìfẹ́ rẹ.
Dọlápọ̀. Dolly Pizu.
Adé. Adé.
Ọ̀rẹ́ mi.
Adé.
Yes.
Kí ló wá ṣe ń bíbá yìí náà?
Mo máa ń supply wọn ní one or two things níbí báyìí, so mo wá padà wá láti wá clear invoices. Mo ṣáà mọ̀.
Ẹ but ẹ máa dé, nǹkan tó ṣe ò dáa o. Mo try number náà, kò lọ́ mi mọ nǹkan tó ṣẹlẹ̀ at some point.
Ah, ṣó mọ̀, fóònù asọnù, numbers wọn change. That number is long gone, ọ̀rẹ́. But yeah, here it is.
Ah, kò sí wàhálà. Ah, mo ti rí nọ́mbà ẹ̀ bẹ́ẹ̀.
Moclean International Limited.
Wow.
That's my company name.
You are not a big boy o.
A big shot. But kí ni wọ́n wá ń ṣe bí báyìí?
Adé, meet my brother, Mr. Akin. Ọ̀rẹ́ mi.
How are you?
I'm fine, sir.
Mo Clean Limited, right?
Exactly, sir.
Bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀ ni mo ti gbọ́. Ibi lòun náà ti ń ṣiṣẹ́.
Wow! Really? Ah, but department wo?
Wọ́n ṣe transfer ẹ̀ wá síbí ni.
Ṣe mọ̀, àwa máa ń wọlé jáde, a dẹ̀ mọ àwọn ojú ta máa ń rí so nǹkan tí.
No, instruction ni pé kó má tí ì jẹ́ káwọn èèyàn mọ̀ nítorí auditor ni láti má fo àwọn èèyàn lára. But èmi lè sọ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jọ kíra yín ń sìn, mo fún ọ pé ọ̀rẹ́ ni ẹ, so mo sọ fún ẹ kó ní láti hide àwọn kankan.
Má yẹ kí n dá yín dúró.
Ẹ má worry, má pè ẹ́. Adé. Ọ̀rẹ́ mi ni.
Wọ́n ti má worry, má worry.
But sir, mi ò tí ì bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́.
Ó máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ń bí.
Mr. Akin.
How are you there?
Ọ̀gá ní kí n máa bọ̀ lókè sir.
No problem, but tí bá ti dókè máa fẹ́ dún ẹ̀sùn ga.
Ah, sir, kí ni mo ṣe sir?
Ó ní kí n mú kankan o ṣe mí lálejò látẹ̀kùn.
Ẹ má bínú sir, some other time sir.
Ní kí ni ẹni ò kì í ṣe báyìí bí o, ẹni ò ṣe báyìí. Mo miss ọmọ ẹ̀, màá ti transfer ẹ̀, mo miss ẹ̀. Okay.
We are coming, Mr. King.
Oh, thank you so much. Má wọlé bọ̀, má wọlé bọ̀. Ọ̀gá, ẹ má bínú sí mi pé ó pẹ́ mi díẹ̀ kí n tó débí. Ẹ mọ̀, èmi náà máa ń láwọn one or two things tí mo attend sí. Ẹ tí mo sọ fún yín ni.
Dọ́lápọ̀. Dolly P. Bolly shoot. Shoot forever.
Bọ́lí shoot.
Shoot for, yeah. Shoot forever. Ẹ gbà mí. Dọ́lápọ̀.
Bọ́lí shoot.
Shoot forever.
Bọ́lí shoot.
Dọ́lápọ̀. Oh my God. This is my bro, man.
Okay, Mr. King, huh? I told you pé kẹ́ ẹ mú èèyàn tí mo fẹ́ interview wa.
Ẹ̀hẹ́n.
Ẹ mi ò wá dà.
No, gbogbo drama tẹ̀tẹ̀ ẹ̀ ń ṣe ẹ̀yin méjèèjì ó ti ń yà mí lẹ́nu, not to be sincere. Ẹni tí ẹ sọ pé yìí fún ara yín fẹ́ rí, pé ẹ ò fẹ́ kí àwọn admin kan interview ẹ̀. Ó ní yìí. Ẹni due to bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀ pé yìí fún ara yín fẹ́ rí. Dọ́lápọ̀ rèé, ó ti di bí àbúrò mi.
Dọ́lápọ̀, you looking for job?
Yes.
Ẹ ṣe rí, ẹ kàn rí bí àbúrò yìí ni, ẹ mọ ẹni.
Really?
Tẹ bá ń gbọ́ brilliance at its best, ẹni ló ń jẹ bẹ́ẹ̀.
Mo lè testify sí ẹ.
Ṣé nígbà táwa wà ní school, àwa kan brilliant ni. Ṣé ẹni tí ẹ̀ ń wò yìí, ó wà intelligently brilliant. Ó ń gbá lórí ẹ̀ gidi ni o. Bàtà wà ní school, ọmọ jai ẹ̀yin máa rí kíní yẹn lára mi, ọmọ jai jai làwa káwa ṣeré lọ, ká jai foreign. Òun ló máa bá mi ṣe test now. Ó ní gbogbo matric number mi, everything.
Mo lè relate pẹ̀lú nǹkan.
Mr. Akin, kí ló tó jẹ́ wípé tí èèyàn bá ń sọ̀rọ̀ nígbà míì ẹ máa ń fi ọ̀rọ̀ rẹ́rìn? Why?
Ọ̀rọ̀ tó bá gba ẹ̀rí èèyàn á rìn. Ọ̀rọ̀ tí èèyàn bá rẹ́rìn gbà mí, nǹkan kan lè wú lára èèyàn. Bẹ́ẹ̀ ni. Ẹ wo máa, ẹ̀rín ló yẹ kí n fi rín nítorí ẹni tẹ́ ń béèrè lọ́wọ́lọ́wọ́ sí i, CEO lẹ́ ń béèrè yẹn. CEO.
Hello, sir.
Oh.
Yeah, well, I'm actually on it.
Okay. Mr. Dolapo, ṣé ẹ máa jẹ rice àbí ẹran lásán lẹ fẹ́?
Rice okay.
Just rice?
Yes.
Before then, could you please type in your digits?
Oh, okay, ma. That's the first one. Fẹ́ fi second number mi náà síbẹ̀.
Ọlọ́run ọba, abániṣe abániṣeyọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró. Dákun gbà mí lágbàtàn ẹ̀, kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo. Láyé àti ẹ̀ṣẹ̀ fi mí sí, kí lè ní ìdáǹdè ńlá kúrò lọ́wọ́ ogun yìí o.
Thank you.
Ẹni tí kò lọ́lọ́run ó máa ṣe fẹ́ níbẹ̀ o. Ẹni tí kò mọ̀nà àbáyọ, Ọlọ́run là ń pè.
Báwo lèèyàn bọ́ kàn ṣe máa fi owó sójú ọ̀nà báyìí?
Ẹni tí kò bẹ́gbẹ́ pé kó ké pe Ọlọ́run ayọ̀, kó yọ ọ́ nínú ewu kó bá lè dẹni ayé àwa o.
Dọ́là rèé náà. Pépà ní ṣá. Báwo ló ṣe máa jọ dọ́là lójú mi?
Báwo lẹ ṣe máa ní irú eléyìí? Dọ́là ni. Ṣé ẹ mọ̀ pé pépà ni? Ah, ọ̀gá ọ̀ ọlọ́mọ ẹ̀kẹ́ rí pépà kẹ́ padà pé lówó.
Bọ̀ kí ni gbogbo insult yẹn náà?
Ẹ má bínú.
Kí ni mo ṣe nísìnyí tó ti di pé ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa insult mi?
Ẹ má bínú náà. Mo ti ní kẹ́ gbàdúrà dáadáa ni kó má di pé ẹ máa padà rí pépà ẹ máa pè lówó ni.
Ẹjọ́ ẹ̀kọ́. Èmi tí mo dúró síbi tí mò ń gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ọlọ́run ọba, abániṣe abániṣeyọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró.
Ìmọ̀ bí a problem wà nù kéèyàn rí kí tiẹ̀ ń tiẹ̀ ṣe bó ń lọ ni. O gbọ́dọ̀ sọ̀rọ̀ ni.
Dákun gbà mí lágbàtàn ẹ̀, kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo.
Nonsense.
Táyé àti ẹ̀ṣẹ̀ fi mí sí, kí lè ní ìdáǹdè ńlá kúrò lọ́wọ́ ogun yìí o.
Owó ti dé, fàájì ti dé rẹpẹtẹ báyìí.
Ẹ̀gbọ́n, ẹ ṣé gidigidi gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo effort yín lórí mi.
Àwọn ló mention, Ọlọ́run ló ní gbogbo.
Ẹ̀yin gangan ló yẹ kán máa pè ní adùnbárìnmátòṣì.
Ah, Ọlọ́run ló tóbi jù, Ọlọ́run ló tóbi jù. Alpha, ṣé kò sí?
Ẹ̀gbọ́n wa làwà o.
Wàhálà báwo, kí ló ṣẹlẹ̀?
Mo ń face àwọn challenges kan ní pẹ̀lú ìyàwó ọ̀rẹ́ mi. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣàdédé ni mo bẹ̀rẹ̀ sí ní rí wípé ó máa ń send àwọn messages kan sí mi. Lára ẹ̀ ni wípé kí n má ro anything o, pé òun kàn fẹ́ ràn mí lọ́wọ́ ni, òun fẹ́ help life mi ni. Pábánbárì ẹ̀ wá ni wípé ó sọ fún mi pé òun fẹ́ fún mi ní ₦10 million. Fún kíni?
Ó sọ pé ó máa fún ẹ ní ₦10 million.
Bẹ́ẹ̀ni.
Really? Obìnrin burú gan-an. Wọ́n smart gan, wọ́n gbọ́n gan-an. Kí inú àwọn messages yẹn, ìkọ̀kan wà náà tó ti send sí ẹ tó ní tó parí ẹ̀ pẹ̀lú díẹ̀, àbó bẹ̀rẹ̀ pẹ̀lú díẹ̀?
Rárá.
Kò ló darling?
Rárá.
Kò ló baby?
Rárá.
Kò ló honey?
Not at all.
Kò ló sweetheart?
Rárá, but ẹ̀gbọ́n, gbogbo wọn gbọ́n ìlú yé mi. Mi ń ṣọmọ kékeré.
Ẹ̀hán. Kí á ló ń sọ?
Kò fẹ́ wà direct ni, ó ti yé mi nǹkan tó ń sọ.
À ń sọ ọ́n dákẹ́. Dákẹ́. Gbogbo nǹkan tó ń sọ lóòótọ́ mò ń gbọ́, but ohun tó kàn yé mi nínú ọ̀rọ̀ yẹn dáadáa tí mo lè sọ fún ẹ̀sìn ni pé ó máa gbowó yẹn lọ́wọ́ ẹ̀.
Sir.
₦10 million tó ló ń fẹ́ fún ẹ, ó máa gbà á. Because tó o bá gbowó yẹn lọ́wọ́ ẹ̀, obìnrin burú gan, ó lè ṣe nǹkan míì tó rò fún ẹ. Tó bá rò pẹ́ ńkọ́, tó bá parọ́ mọ́ ẹ ńkọ́? Àmọ́ sọ ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ń rò lọ́kàn. Mi lè mọ bọ́kàn ẹ ṣe dọ̀tí tó. Ó lè jẹ́ nǹkan míì ló ń rò, kó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tó wà lọ́kàn tiẹ̀. Òun kàn lè fẹ́ help life ẹ lóòótọ́. Ṣé mo fẹ́ help life ẹ lóòótọ́? Good. Tó bá ní kó send account number ẹ, send ẹ sí. Aláti adórí fóònù ẹ gbẹ̀m. Fóònù á vibrate mọ́ ẹ lọ́wọ́ gbìrì. 10 million ló wọlé yẹn. Ìwà tó outsmart ẹ̀, tó bá jẹ́ pé nǹkan míì wà lọ́kàn ẹ̀, tó jẹ́ pé nǹkan tí wọ́n ń rò ló ń rò lọ́kàn, right? Bóyá ó fẹ́ tarnish image àbí nǹkan kan. Ìwọ ló máa kọ́kọ́ sọ fọ́kọ ẹ̀. Wàá sọ fún ọ̀rẹ́, wàá jẹ́ kó ọ̀rẹ́ mọ̀ wípé ìyàwó ẹ̀ ó ń bá ẹ sọ̀rọ̀ báyìí, ó dẹ̀ send ₦10 million s'account ẹ̀. Yes, billionaire lọ́kọ ẹ̀. Ohun tó máa kọ́ sọ ni pé ó ṣàpé àwọn mi send 10 million s'account ẹ̀. Ó send s'account ẹ̀. Ó ṣà òun máa lọ́tẹ̀, máa lọ́tẹ̀, máa lọ́tẹ̀, máa lọ́tẹ̀. Ohun tó máa sọ nìyẹn, ìyàwó ẹ̀ ló máa lọ máa bájà.
Pé ó yẹ kí n náwó sí ẹ.
So I have decided, out of my goodwill, to help you. Mo fẹ́ kí gbogbo corners life ẹ ó yẹ kó wà straightened up, kó má sí kùrùkẹrẹ kankan bẹ́ẹ̀. So I came to the conclusion of writing you a check. 10 million naira check. But surely if you feel pé ó máa jẹ́ problem láti lọ sí bank kó lọ cash check ẹ, I could always do a transfer to you like right now, and the 10 million naira will be resting in your account in no time. I know. You.
Ẹni burúkú ni ẹ́, ẹni àjírí, ẹni àìjíkò ni ẹ́. What? Tó bá tiẹ̀ jẹ́ wípé olórí burúkú bá ṣàǹfààní, o ti fi tú ẹ létí, o ti ń disturb ẹ. You should have told me. Má kàn débi ni, á dẹ̀ máa borí burúkú tiẹ̀ lọ. So Ìtùnú, you've never been faithful to me. Ìyẹn ni pé gbogbo sẹ́mínà orí burúkú tó lọ ń ṣe ní Amẹ́ríkà, UK, ìṣekúṣe ló ń ṣe bẹ́ẹ̀. I sent his picture to you. Ètò meet ẹ̀ sí kò tí tó a month and you're already in love with him. Is that how you sleep with every man? Ṣé o ní dignity lára ni? O ní shame? Nothing is good about you. Dọlápọ̀, ètò dùn mí jù is about you. We grew up together. We were friends. We were brothers. Ṣé o ti gbàgbé yẹn ni? How we used to do, how we used to go to school together. Bá ṣe máa ń gbèjà ara wa. Ó ti gbàgbé. Why? Why did you do this, Dọlápọ̀? Of all people. Ṣé because of how much? 10 million naira, right? It's money you want. Take money. Why? Why did you do this? Why? You want money, right? Now have the money. Have the money. Ṣé owó ló fẹ́? Owó ló fẹ́, right? You have it in multitude. Why? She's gone. She is gone. Igi dá, ẹyẹ fò. That is what they are. Irú nǹkan tó jẹ́ nìyẹn. Torí owó, you betrayed my trust. But you know what? Ṣó fẹ́ gbọ́? O ò tún rí aláàánú mọ́. Olóore máa jìnnà sí ẹni. You see that house? Do not bother going there. You see that car? Má gbé mọ́tò yẹn. Tó bá gbé mọ́tò yẹn, ẹ̀mí ẹ̀ máa lọ sí. I have done nothing but love you. I've always loved you as my brother, as everything in this world. Ó jẹ́ rí nǹkan tó lè ṣe fún mi ju pé kó wá bá ìyàwó mi láṣepọ̀. O ṣe already. Kò ṣìgbà tó bá tó bọ́ṣọ, o ti ṣe already. You did it. O ṣe, o ṣe. Thank you.
Mo mọ̀.
Tí ò bá jẹ́ ti pé mo fi ọ̀wọ̀ fún yín gan, ẹ ní síbi, mi ò ní jẹ́ kẹ́ wọlé mi.
Mo mọ̀. Ẹ mo mọ̀.
Mi ò ní bá yín sọ̀rọ̀ gan lórí fóònù. Now ẹ ti wá débi nìyẹn. Ìgbà tẹ́ fẹ́ ba ọ̀rọ̀ jẹ́, ẹ ní pé kò wá ordinary, spiritual ni. Nǹkan tẹ́ ń try àti sọ ni wípé ogun ayé ló lè débẹ̀ nìyẹn o.
Exactly. Bí o bọ́.
Ṣe rí ọba tó lè ní ọba tó láàárọ̀ tó lọ́sàn-án tó lálẹ́, ogun yẹn ló máa pa.
Ah.
Ṣe rí tí Dọlápọ̀ bá kúnlẹ̀ tó sun ẹkún, tó ń wà omi lójú, tó ń tọrọ àánú lọ́wọ́ Elédùmarè,
Ẹ má sọ ìdílé.
ojú àánú Ọlọ́run máa fọ́ sí i.
Ẹ ah.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Very deep, sir. Very deep, sir. Ẹ jọ̀ọ́, sir.
Ṣé ẹ mọ nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Yes, sir.
Ọjọ́ tí ẹ mú wá sí ọ́fíìsì mi, ó wọ kíní ọ̀hún sọ́rùn, ó bóyá suit ní kí n pè ní àbí jacket àbí coat, with his scaly skin. Mo dẹ̀ rí my classmate. Mo tún bó ṣe wà yẹn, tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀, mo pe spa lórí ọ̀rọ̀ ẹ̀ tó lọ spa tán ṣe gbogbo ẹ̀ fún. Mo wá gbalé, mo ṣe pé mo gbalé fún ẹ, mo fún ẹ nílé.
Gbogbo ẹ̀ ló sọ A ò mọ̀ kó máa turn out to be like this.
Mo tún ra mọ́tò fún ẹ.
I don't even know it will turn out to be like
Ọlọ́run ló yọ mí. I was even planning to give him some shares in my company. Kó nǹkan lè jẹ́, kó lè jẹ́ partner, not just a staff. Ìyàwó mi wá ń fi style, ó fi ń disturb ẹ. Ó tiẹ̀ lè fún mi ní hint, kò tiẹ̀ sọ fún mi.
Tó bá hint yín, ìyàwó yín máa lè sọ fún yín kó lọ rò bẹ́ẹ̀ sà.
Ok, ẹ ti sọ ìyàwó mi di Pọtifà àbí aya Pọtiférì àbí báwo náà ṣe ń sọ? Ṣé bó ṣe rí nìyẹn? Sí, ẹ̀gbọ́n, ẹ wo, mo respect yín gan o. Tó bá sọ fún mi wípé ìyàwó mi ń disturb òun, ìgbà tí mo dé hotel yẹn, ìyàwó mi ló máa ní issue, òun ò ní ní any issue. Do you know what is paining me? I was hearing all their conversation. Dọlápọ̀ dìde, ó fẹ́ lọ tilẹ̀kùn.
Ìyẹn ló dùn mí.
Kó wá lọ padà lọ ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ìyẹn ló dùn
Tó wá túmọ̀ sí wípé ó ṣe.
Ohun tó fẹ́ ṣe yẹn ni mi ò mọ̀.
Because tí mi ò bá débẹ̀, he would have done it.
Ipò dìde lọ tilẹ̀kùn yẹn ló dùn torí mi mọ̀ ohun tó fẹ́ ṣẹlẹ̀ tó bá tilẹ̀kùn.
Ẹ mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ó fẹ́ báyàwó mi láṣepọ̀ ni.
Ah, no.
Wọ́n dẹ̀ ti ní already.
Ah, no, sir.
So bí mo ṣe wà ẹ̀, ẹ̀gbọ́n, ojú àánú ti fọ́ o. Mi ò sọ pé tìkà ló kù, mi ò bá yín sọ yẹn, but ojú àánú mi rò pé mo ní mọ́. Dọ̀lápọ̀ kò lè rí aláàánú mọ́ láyé ẹ̀. Ẹ wo ẹ̀gbọ́n, ṣe rí ibi tọ́rọ̀ dé yìí, mo respect yín gan.
Bẹ́ẹ̀ ni sir.
With due respect.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, leave my house. Ẹ jọ̀ọ́.
Yes, ẹ máa.
Ẹ jáde.
Okay, sir. Máa tún padà wá tínú yín bá rọ̀, sir. Yes, sir. Yes, sir.
Mr. Akin.
Sir.
I would like to make you a promise. Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Dọlápọ̀.
Bẹ́ẹ̀ni sir.
Lẹ fẹ́ padà wá sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n, máa ná yín. Ọlọ́run máa ná yín gan. Máa yọ gbogbo nǹkan tó ń jẹ́ corporate lára mi, máa yọ sọnù, máa gbé ìgboro wọ̀. Máa ná yín, ìyàwó yóò ní recognize yín mọ́. Máa ná yín, ọjọ́ orí yín á reduce.
Just imagine irú embarrassment wo leléyìí.
Tó bá ṣọ́ra, máa gbá etí ẹ̀.
Ẹ wàá gbá Ìwà gbá etí mi.
Wá ṣé kí ni? Ó máa gba etí ẹ̀.
Ee, agbọmọjọ, ní sùúrù, ní sùúrù. Mọ́mí, ṣẹ́gbọ́n tó sọ, tẹ́ ẹ bá fẹ́ kí n tó sọ yẹn ó ṣẹlẹ̀, ẹ ní láti jáde sínsìnsìn. Ó máa gbá etí ẹ̀ ló sọ yẹn, ẹ jáde. Ah!
Dọ́lápọ̀, ṣó really ayé ẹ? Just imagine the embarrassment and ridicule to subject mi sí. Tí kì bá kí n ṣe ìwọ tí mo tẹ̀lé wá mi báyìí. Ṣé irú eléyìí màmá bá mi sọ̀rọ̀ tó ń tì mí tó sọ fún mi kó máa gbá etí mi? Èmi Dámilọ́lá tí mi ò kì í ṣe ọ̀lẹ ní èèyàn kan sọ̀rọ̀ sí báyìí. No problem, ṣùgbọ́n nǹkan kò fà á ní.
Dọ́lápọ̀.
Mọ́mí, ẹja lọ. Dàpọ̀, ilé yóò dá o. Dàpọ̀, kò dá o. Kò dúró tọ́ Ọlọ́run mọ́ mi lára o. Kò dá o. Dami.
Ah ah ah, ta lélẹ̀? What effrontery! Ibo ló ti ń jábọ̀ tó lókun lọ́rùn? Kí ló fún ẹ ní right láti wọnú yàrá mi?
Dámilọ́lá, èmi ni. Mi ní sùúrù.
What is ní sùúrù? What are you doing in my room? Ah ah. Ẹ dúró, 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 kí ló ṣe? Ibo ló ń bọ̀? Are you okay?
Ẹ Dami, bọ́ wá tí ẹ ṣe calm down láti gbọ́.
Excuse me. This is my house. This is my territory. Oh, ní right lákàn tí wọlé wá now. This is my house. Ilé mi tó yẹ pé mo fowó ẹ̀gbà tó jẹ́ pé wọ́n bí bàbá lákú bàbá anybody dá kó walk me out àbí kó embarrass me.
Bọ́ wá tí ẹ ṣe ní sùúrù kó gbọ́ my own side of the story kó tó máa bínú now.
Uncle, I am not interested in anything. Ṣebí ó ti yan nǹkan tó ń jẹ́ níyà, nǹkan tó fẹ́ yan, nǹkan tẹ́lẹ̀dá ẹ̀ yan. Obìnrin ni problem ilé ayé ẹ̀, ó dẹ̀ ti mú ipe yes, obìnrin ni o, ayé obìnrin ló wà. In the first place, mo bẹ̀ wá iṣẹ́, a very decent and befitting job. Onírárá ò ṣe, obìnrin ló fẹ́ máa wà, obìnrin ló fẹ́ máa gùn kiri. O tẹ̀lé yẹn lọ, o lékun méjì, o rí kankan mú. Secondly, ọ̀rẹ́ ká tẹ̀ sọ pé ìgbà yẹn wà desperate, o wà in the kind of situation torí ẹ̀ ò pé. Ìgbà torí ẹ̀ tuntun ti pé tó jẹ́ pé èsì ń fẹ́ sí ẹ lọ́pọlọ dáadáa, orí ẹ̀ cool. Ọ̀rẹ́ ẹ Tó ṣoore fún ẹ, tó jẹ́ kọ́kàn ẹ balẹ̀, mo tún ní pé ìyàwó ẹ ló tún mú ẹ, mo tún tẹ̀lé yẹn náà, obìnrin náà kọ́ nìyẹn. Èèyàn tó ṣoore fún ẹ ò tó wò. I will be so dumb and stupid tí máa sọ pé mi ò ní mọ̀ pé tá a bá fẹ́ra wa, obìnrin náà ló máa yà wá. So what are you now saying? What are you?
Ìfẹ́ rẹ ló gbé mi dúró, kábíyèsí gbà mí o. Kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo táyé àtẹ̀ṣẹ́ ti fi mí sí. Kí n lè ní ìdáǹdè ńlá kúrò lọ́wọ́ ogun ayé.
Ìwọ ni. Ṣé bí wọ́n ní Mr. Kim mú wá sí ọ̀dọ̀ mi kó fẹ́ ṣe driving job? Mi ò lè ṣe é mọ̀, of course. Mo wá wẹ̀ padà lọ sí ọ́fíìsì wípé bóyá kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú mi, but wọ́n sọ pé o ti di CEO. Kí ló ṣẹlẹ̀? Ah. No, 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 no. Ah, má ṣe bẹ́ẹ̀. You're a big boy. Kí ló dé tó ń ṣe báyìí? Oh, you know what? Please come in, come in, come in. Come in. Big boy ní ẹ̀ now.
Ọlọ́run ọba, abániṣe abániṣeyọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró. Dákun gbà mí lágbàtàn ẹ̀, kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo táyé àti ẹ̀ṣẹ̀ fi mí sí, kí n lè ní.
Mo ní meeting níbí báyìí ni, torí ẹ̀ ni mo ṣe ní ká sáré sọ̀rọ̀ yẹn bí. Kí ló ń ṣẹlẹ̀? What is going on? You're so smart, you're intelligent. Kí ló wá ṣẹlẹ̀? Kí ni problem? Please, you know what? I need you to kindly share what is going on with you, with me. Please.
I've been through a lot. Ṣé ló dàbẹ́ ni wípé ó ní ogun tó ń ja ayé mi? Bí kò kú díẹ̀ kí ọwọ́ mi tẹ̀ ire, ṣàdédé ire akọ̀ bọ̀ mọ́ mi lọ́wọ́. Lóòótọ́ làwọn èèyàn máa ń sọ pé I'm brilliant, I'm intelligent, I'm good looking. Àmọ́ ogun yóò gbà kí n rí àǹfààní àwọn nǹkan wọ̀nyí. In fact, ó wà lára àwọn nǹkan tí ò fi yà mí lẹ́nu púpọ̀ nígbà tí mo wá sílé yìí, tí mo ti rò pé mo ti gbaṣẹ́, tó dẹ̀ jẹ́ pé lójijì ẹ̀sìn bẹ́ẹ̀ ní pọ̀ mọ́ mi mọ́. Ó ti sú mi, ó ti sú mi.
It's okay.
Òótọ́ ni wípé mo di CEO at some point. Àmọ́ ṣé ẹ lè gbàgbọ́ pé ìyàwó ọ̀rẹ́ mi, ìyàwó ọ̀rẹ́. Ah.
Please. Dọ́lápọ̀ àbí? Dọ́lápọ̀, ṣó lè confide nínú mi? Ẹ jọ̀ọ́, sọ fún mi bó bá ṣe jẹ́. I really want to know.
Ìyàwó ọ̀rẹ́ mi set me up. Débi pé ọ̀rẹ́ mi ní láti lé mi kúrò ní company. Gbàṣẹ́ lọ́wọ́ mi. Kò sọ́nà àtijẹ àti mu mọ́. Àfi bíi pé I'm now back to square one.
Dọ́lápọ̀, sí kò sí nǹkan tí ó le tí ò ní rọ̀ or tí ò lè rọ̀. So, tí ò bá mind, ṣé mi pẹ̀lú ẹ̀ ṣàlè yọ débi kan?
Ní orúkọ Jésù, ogun ìdílé ìyá àti ìdílé bàbá èyí tí ó ń jà mí, tí ò jẹ́ kí n ṣe rere, tí ò jẹ́ kí n ní ìlọsíwájú, Olúwa máa ṣẹ́ ogun náà, Olúwa máa ṣẹ́ ogun náà. Olúwa orí òkè yìí o, mo pè ẹ́, ṣẹ́ ogun náà, ṣẹ́ ogun náà, ṣẹ́ ogun náà.
Ọlọ́run á gbàdúrà o.
Àmín.
Ẹ kú àdúrà náà sà.
Yes, ma'am.
Ẹ jọ̀ọ́, àwọn daddy ni a béèrè.
Mi ì sure pé àwọn dáàdì wà rárá sir.
Ó ní obìnrin kan náà, ìgbà míì wọ́n máa ń jókòó báyìí, wọ́n tún máa ń jókòó sórí àpáta tó wà lọ́hùn yẹn náà gbà mí.
Ó dàbí pé wọ́n ní.
Ẹ ṣe bẹ́ẹ̀ ni.
Ẹ ah, ǹjẹ́ rí wọn láìpẹ́. Ẹ wò, ìsàlẹ̀ ń bẹ̀ yẹn lọ use mọ́jú. Ẹ̀yin ṣáà gbà sàlẹ̀ báyìí.
Ok. Ní ìsàlẹ̀ àpáta yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni.
I know this place. Mo mọ bíbá yìí.
Ẹ ó ń sọ
Mọ́mì mi ti jókòó sí bíbá yìí tí mo gbàdúrà bíbá yìí rí.
ó ń sọ bẹ́ẹ̀ lóòótọ́ látàárọ̀.
Àwọn tó ẹ pé ọmọ bíbá yìí lóòótọ́ bó ṣe sọ ni, ogun tó ń jẹ ipò ní jẹ́ ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, please jẹ́ ká lọ. Ẹ kú àdúrà.
Ọba abániṣe abániṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró, dákun gbà mí lágbàtàn ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o. Jésù ga o, ẹrẹ èṣù sílẹ̀ pátápátá. Ẹ gbé Jésù ga o, ẹrẹ èṣù sílẹ̀ pátápátá. Lè ṣe sí ẹjọ́ ẹjọ́. Ó dáa, mímọ́. Jẹ́mà mímọ́. Jésù Kristi mímọ́. Máíkẹ́lì mímọ́. Kí ló sọ? Ó tèmi ti gbọ́. Wọ́n sọ pé iṣẹ́ ìṣẹ́gun kan ó ní mi máa ṣe fún. Tí mi bá ti wá ṣe fún, á wá lọ sí ìta gbangba níbi tí kò ti sí èèyàn kankan. Ó máa wá bẹ̀ láti aago 12 òru títí di aago 5 àárọ̀. Tó bá ti wá di aago 5 àárọ̀, ó máa wá kúrò, ó máa wá lọ, ó máa ju iṣẹ́ ìṣẹ́gun yẹn, ó máa júbà èèyàn kan. Ṣẹ́rí nǹkan tó bá ti wá rí àbí nǹkan tí ẹni yẹn bá sọ, ẹni kó padà wá kó wá sọ fún mi. Ó máa ṣe bẹ́ẹ̀ sọ yẹn. Ẹ pé Jésù ga o, ẹ ṣe ẹ rẹ èṣù sílẹ̀.
Nǹkan kan wà tí ò yé mi. Ta ni mo fẹ́ ju iṣẹ́ ìṣẹ́gun yìí bá? Ṣé màá kọ́ ríyàn lójú ọ̀nà máa lọ bá máa dẹ̀ ju iṣẹ́ ìṣẹ́gun bá ní kò yé mi.
Mo máa ní láti lọ bá bó ṣe wà yẹn. Mo máa ní láti lọ bá sọ̀rọ̀ kó lè sọ gbogbo ẹ̀ fún wa nítùbí ìnùbí, kó lè yé wa dáadáa ká lè mọ bí tá a máa gbé gbà. Ṣó ti gbọ́? Mo ń bọ̀.
Ṣó possible ṣá?
Bíbélì náà ló sọ wípé ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ. See, you have to do this. You need to do it. We are talking about your life here. Do you understand? Ṣé wúmà tí ó ń wò yẹn? Kò sí nǹkan tó sọ rí tí ò jẹ́ bẹ́ẹ̀. Mi ò fi ọ̀rọ̀ ẹ̀ ṣeré rí. As a matter of fact, lẹ́yìn àwọn nǹkan tí mo jogún láti ọwọ́ dádì mi, pé Ọlọ́run tún gbàdúrà mi sí bí mo ṣe rí ní ẹ̀ní yìí, wúmà yìí ni. Aṣọ tí mo ń tà táwọn èèyàn mọ̀ mí mọ́lẹ̀ ní àwọn tájọ bẹ̀rẹ̀, àwọn tí mo bá nínú iṣẹ́ yìí, mo ń tà jù wọ́n lọ. Kò ṣe yín Ọlọ́run, kò ṣe yín wúmà yìí now. Please, in the name of Almighty God, you have to do this. Kí ogun ayé ẹ̀ kó lè ṣe.
Ṣe tèmi láṣẹ pé, ṣe tèmi láṣẹ yè, kára ilé mi bá mi gbé Jésù mi ga, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ṣe tèmi láṣẹ pé. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa ṣàánú fún mi. Gbogbo ọ̀nà mi tó ti tì, Ọlọ́run ìyanu máa ṣí fún mi, máa ṣí fún mi, máa ṣí fún mi. Gbogbo ọ̀nà mi tó dàbẹ̀ ní wípé ó ti dojúrú, Ọlọ́run ayérayé, Olúwa tútò, Olúwa tútò, Olúwa tútò, Olúwa tútò. Ọlọ́run ẹ̀mí mímọ́, ṣílẹ̀kùn ayọ̀ mi. Olúwa ṣílẹ̀kùn ayọ̀ mi. Olúwa ṣílẹ̀kùn ayọ̀ mi.
Ọlọ́run ọba, abániṣe abániṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró, dákun gbà mí lágbàtàn ẹ̀, kí n bọ̀ lọ́wọ́ ìgbèkùn gbogbo táyé àti.
Kí ló dé? Kí ló ṣe ń bolo gbà lọ láti ìjẹta?
Wájú máa gbé nísìnyí, nǹkan máa fẹjú sí gbogbo nǹkan tá à ń ṣe and all those things. Ìyàwó mi gangan ló lẹ́tọ̀ọ́ àti mọ plans mi. Òun ló lẹ́tọ̀ọ́ àti mọ ibi tí mò ń rìn sí, ibi tí mò ń jẹ́ sí. Ó ṣe mọ́mì, ah, mọ́mì bá dẹ̀ ti wọlé báyìí, gbogbo yẹn ló máa mọ. Ah no, kò possible, kò possible.
Dolly Pizu, ṣoṣà àwọn ọ̀rọ̀ tó máa ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó máa ń pa mí lẹ́rìn. Nǹkan tó ń sọ ni pé tó bá wà òkè tán, tó bá wá má rí, tí ìyá ẹ bá sọ pé àwọn fẹ́ wá bá ẹ gbé, o ò ní àláwọ̀ ẹ̀. Àná ṣé ìwọ ò mọ̀ ẹ́ pé ìyá èèyàn Ọlọ́run ẹni tẹ́nì? Òkè mo lẹ́gbọ̀n kan, ẹ̀gbọ́n náà jẹ́ fáwọn aládùúgbò, ìyá wọn ò ríran, ẹsẹ̀ kan náà tún ní bọ̀ tán bá ń bá ìyá yẹn sọ̀rọ̀ lórí fóònù báyìí, ó máa rò pé ó ti pọ́dún 10 tán ti ríra gbẹ̀yìn ni. Bọ̀ ìyá wà nílé o, ní ilé ẹ̀gbọ́n yẹn, ìyàwó wọn náà dẹ̀ wà ń bẹ̀, wọ́n ń ríra every day. Mọ́mì nìwọ rí yẹn, wọ́n dùn wò, Ó wá ń complain. Ah, má sọ bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀. Tó bá lọ bínú ńkọ́?
Pẹ́ lẹ́yìn. Mọ́mì.
Ẹ káàbọ̀ mọ́. Àlàáfíà ni mà.
Ẹ káàbọ̀. Ẹ rà mà. Ṣe wà ẹ jù bá kí n wá.
Gàrí lẹ fi ṣẹ̀jọ́ ẹ̀ ni.
Ẹ wò.
Àwa la mà ní a fẹ́ gàrí. Gàrí lẹ́kọ̀ọ́.
Mo ṣàlàyé fún ọmọ ló jẹ́ wà nílé àwọn ọlọ́nà jẹ́ o. Wọ́n á sọ̀yàn di èèyàn burúkú báyìí.
Bọ̀bọ́ yìí láìkẹ́ ọwọ́ ẹ̀ ti yá jù.
Màmá o, àwọn rèé o.
Máa lọ.
Màmá o.
Rọra. Ọmọ olúbo ní
Ìlú Ọ̀ṣun,
agboolé wo?
agboolé Lájùgbà ni.
Agboolé Ládùgbà. Bí mo ṣe ń wò yín, ojú yín jojú ẹni mímọ̀.
Èmi
Mo dẹ̀ mọ̀ pé ẹ máa jù mí lọ. Ẹ jókòó.
ibi.
Ẹ jókòó. Mo ní kẹ́ ẹ jókòó.
Mo ti gbọ́.
Ẹ lálàrí bí ni àbí wọ́n júwe fún yín?
Mi lálàá rí yín o, mi lálàá rí yín o. Èèyàn ló júwèé bí.
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Wọ́n ní ẹ wò sà, rárá mà, ṣe rí nǹkan kan ṣẹlẹ̀ láàárín mi àti ọmọ mi. So wọ́n á ní kí wọ́n á sọ ọ̀rọ̀ mi fún yín pé ẹ lè bá mi tó, pé ẹ lè bá mi tó ọ̀rọ̀ yẹn. Ó ṣẹ̀ mí. Tí má dẹ̀ ní bí nǹkan tó ṣe yẹn bó ṣe dùn mí tó, tí má ní kí n ṣe bẹ́ẹ̀ bínú, èpè ló máa jáde lẹ́nu mi. Tí má dẹ̀ ṣe pé fún ó lè rìn lọ. Wọ́n fún wa ní ẹ máa là mí lọ́yẹ̀ pé ẹ ràn mí lọ́wọ́.
Bíi ti báwo?
Ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa. Ṣe rí mi àtọmọ mi, mo jìyà púpọ̀ lórí ẹ̀, èmi nìkan náà ni. Àmọ́ ṣe ló yà mí lẹ́nu. Mo ṣàyédé jáde ni mò ń bọ̀, mo bóun àtàwọn ọ̀rẹ́ tó kù tí wọ́n jókòó. Kí Dọlápọ̀ kó máa tẹnu Dọlápọ̀ jáde, kí Dọlápọ̀ máa sọ wípé tó bá ti dáa fún òun, òun ò ní gbà kémi àtòun jọ gbélé. Ìyàwó ẹ wo, ẹ wo, èmi nìkan ni mo ṣe wàhálà lórí ọmọ mi o. Ṣùgbọ́n àyà kú wá máa sọ ń sìn wípé obìnrin kan, ìyàwó tóun bá fẹ́ ń ló máa bóun gbélé, pé ìyá tòun ò lè gbé. Ṣé mo dẹ́tẹ̀ ni? Kí ló ṣe mí? Ṣé wọ́n ní kábíyamọ máa jèrè ọmọ ni? Tó ṣe wá jẹ́ pé ẹnu tọmọ mi ló ti jáde pé òun ò ní gbà kíyà tòun bá òun gbélé, pé èmi á fẹ́ máa dàyàwó òun láàmú, èmi á fẹ́. Ẹ jọ̀ọ́ máa ẹ̀wọ̀, ẹ gbà mí o, ẹ là mí lọ́yẹ̀ o, ẹ là mí lọ́yẹ̀ o.
Bí mo ṣe rí yín pé àgbàlagbà ni yín ni mo ṣe fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ yìí. Èmi tẹ́ ń wò yìí, àbíamọ ni mí. Ìkan nínú àwọn ọmọ mi ló pè mí lájẹ̀ẹ́, ló bà mí lórúkọ jẹ́ ní gbogbo àdúgbò. Ibi tí mo ti ń rìn káàkiri ni mo pàdé ẹni tó sọ mí di bí mo ṣe wà yìí, tó fún mi ní agbára. Agbára tó dẹ̀ fún mi, ó tẹ́ mi lọ́rùn. Nítorí nǹkan tí n bá ti lù, àlùgbé ni. Nǹkan tí n bá ti tẹ̀, àtẹ̀gbé ni. Wọ́n ṣe ń pè mí lájẹ̀ẹ́ ni mò ń jẹ́. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Dáràn. Ẹ ìyá wa, ẹ wò má, ṣé rí, wọ́n lè máa là mí lọ́yẹ̀ ni. Èmi ò fagbára kankan. Mélòó mo bí? Kò sí nǹkan tí mo fẹ́ lò tí mo fẹ́ fi dájọ́. Ẹ wo, ẹ ṣe mà.
Padà! Ó ti wọ bí. Èèyàn ń tẹ̀sẹ̀ gbọdọ̀ kó máa kígbe òtútù. Ṣé ká fọ́ ọ lójú ni àbí ká rọ́ lápá? Àbí ká rọ́ lẹ́sẹ̀? Nípa ìdí èyí, kò ní rójú ráàyè fẹ́yàwó. Tí ó bá dé ti fẹ́yàwó, kò ní máa fojú yín ráre.
Ìyá wa, ẹ jọ̀ọ́, gbogbo ilé ìtẹ́wọ́ kà sílẹ̀ ó ti pọ̀ jù. Tẹ́ bá ní kẹ́ bá mi fọ́ lójú báyìí, àbí kó rọ lápá, àbí kó rọ lẹ́sẹ̀, á jẹ́ pé mi náà máa mú kiri, á dẹ̀ tí màá máa gbé tọ̀ máa gbé ṣègbọ̀nsẹ̀. Ẹ wo, ṣé rí gbogbo eléyìí ti pọ̀ jù.
Ó ti pọ̀, ó ti pọ̀ jù, ó ti fẹ́ gé ìjẹ́ ẹ̀mí mi. Bóyá kí n máa lọlé, kí n máa bá yí bẹ́ẹ̀.
Ṣé ẹ fẹ́ kí ọmọ yín máa fojú yín ráre?
Ah, rárá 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 o.
Ṣé ká ṣe é kó má rọ́wọ́ mú lọ sẹ́nu, kó má bẹ̀gbẹ́ pé kó go ọmọ ọlọ́mọ máa tàn lójú yín ju tọmọ yín lọ? Ẹ dáhùn, àbí ká fọ́ lójú?
Rárá rárá, ìyá wa, ṣe rí tìgbẹ̀yìn yẹn, ìyẹn ẹ wò, ẹ jẹ́ ká ṣe yẹn, ẹ má jò fọ́ lójú, ẹ jọ, ẹ já ṣe ti bí yẹn.
Ó dà bẹ́ẹ̀. Nípa ìdí èyí, kò ní lè fìyà jẹ yín. Ẹnikẹ́ni ò dẹ̀ gbọ́dọ̀ mọ̀, òun kò gbọ́dọ̀ mọ̀ pé ẹ̀yin lẹ wà nídìí ọ̀rọ̀ ẹ̀. Ìjọ́ tó bá mọ̀ lẹ máa kú. Àmọ́ o, ó sì máa rọ́wọ́ mú lọ sẹ́nu. Nígbà yẹn ẹ ti re bí àgbáre, àbẹ́ máa ń kú ní rèwerèwe ní ọ̀dọ̀ yín?
Rárá o, a máa ń gùn lẹ́mìí, a máa ń gbó, a máa ń tọ́.
Ó dà bẹ́ẹ̀, àṣẹ ti gùn.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣé mo lè máa lọ báyìí?
Ẹ má tí ì lọ, ó ní nǹkan tí mo máa fún ẹ, ó máa dàbí ìmùlẹ̀ láàrin mi àti ẹ.
Wọ́n ní tí mo bá sọ fẹ́ni kankan, ọ̀nà àkú. Ta ni mo fẹ́ sọ fún pé mi ni mo wà nídìí ìṣòro ọmọ mi? Ta ló jẹ́ bá mi gbọ́ pé bọ́mọ mi ò ṣe bẹ́gbẹ́ pé mi ni mo fà á? Ẹ jọ̀ọ́, ta ni mo fẹ́ ṣàlàyé fún gbogbo wàhálà tọmọ mi ń dojú kọ, pátọwọ́ mi ló ti wá? Ah, ẹlẹ́dàá mi, mo bá ti ṣinú bí o, mo ti ṣinú bí.
Mọ́mí, màmá, mọ́mí ti báyé mi jẹ́. Mọ́mí, kí ni mo ṣe fún yín, màmí? Èmi kò sọ̀rọ̀ lásán ni, kó má dàbí ní wípé mi sọ nǹkan kan láàrin àwọn ọ̀rẹ́ mi. Mọ́mí, why? Ẹ bá ti pè mí, kẹ́ ti pè mí sódò kí n ti ṣàlàyé fún yín. Ẹ wá gbé adúrú ìgbésẹ̀. Mọ́mí, bí mo ṣe wà yìí, mo lè decide láti lọ gbàlé síta. Kí kúrò lọ́dọ̀ yín tó bá jẹ́ pé nǹkan tí mo fẹ́ nìyẹn. Mo still mo ṣì wá ń bí èmi àti yín lájọ gbé. Mami.
Yeah. Ah. Yeah. Yeah. Yeah.
Mami.
Fact ni mo fẹ́ sọ fún ẹ. Ọ̀rọ̀ tí wọ́n fúnra rẹ̀ sọ wípé ó sọ yìí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Lójú tèmi kò make sense rárá. Rí ìgbà tó ń sọ gan, pẹ̀lẹ́kún tó fi ń sọ, mo ti rí nǹkan tó wà nínú ẹ̀ láti máa sọ bẹ́ẹ̀. Ìtorí ẹ̀ ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ problems tí ọ̀pọ̀lọpọ̀ wa ní, ọwọ́ ara wa la fi ń fa ẹ̀mí o. Wọ́n lè yàn kí n tàpá sí ọ̀run ẹ̀. Òbí wa, ọ̀run wa ni wọ́n. Àwọn ìyá wa pàápàá, ìdààmú àti wàhálà tí wọ́n ṣe lórí wa kó tó di pé a dé level tá a dé yìí ó pọ̀. Gbogbo ọ̀nà òun lobìnrin fi lẹ́tọ̀ọ́, òun ló fi yẹ fún wa láti máa kẹ́ wọn nítorí àdúró nǹkan tí wọ́n ṣe lórí wa. Ìwọ wá ń sọ ń sìn wípé tó o bá ti fẹ́ ìyàwó tiẹ̀ tán o, ìyá ẹ̀ máa wà lọ́tọ̀, ìyàwó ẹ̀ wà lọ́tọ̀, ìwọ àti fámìlì ẹ̀ nìkan lẹ́jọ́ important síra yín. Ìyá ẹ̀ tó tọ́jú ẹ̀ tó dààmú lórí ẹ̀ yẹn, wọn ò important sí ẹ mọ́, right? Wọn ò ṣe pàtàkì sí ẹ mọ́. Ìyá ẹ̀ ò lè gbọ́dọ̀ ẹ̀. Why tí ìyá ẹ̀ ò fi lè gbọ́dọ̀ ẹ̀? Why tó bí ẹ̀ ò lè gbọ́dọ̀ ẹ̀? Tí ìyá ò bá tó ẹ tó level tó fi fẹ́ tó ẹ, tíyàwó ẹ̀ fi rí ẹ, tó máa rí ẹ fẹ́ rárá? Tó máa rí ẹ fẹ́? Ọ̀pọ̀lọpọ̀ nínú wa kó tiẹ̀ tó di wípé a má rí rárá gan-an, òun ló ti jẹ́ pé odidi ọdún 2, ọdún kan, ọdún kan àbọ̀ ń gbà míì, ẹlòmíì lè má rí ìyá ẹ̀, ó tiẹ̀ lè má ra àwọn òbí ẹ̀. Iṣẹ́ ni iṣẹ́ ni iṣẹ́ ni iṣẹ́ ni a máa pa wọ́n tì. Ó máa ń dùn wọ́n, ó máa ń dùn wọ́n lóòótọ́ lóòótọ́ ló ń fẹ́ kí gbogbo wa ní ìgbéga, àmọ́ ó máa ń dùn wọ́n pàápàá jùlọ tó bá ti wá márì, Tó wá jẹ́ pé wà àtìyàwó ẹ lẹ́jọ́ wà, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló máa yọjú sí wọn láàárín ọdún 2. Kó dára, ara ẹ̀ náà ló wọ́ fúnra rẹ̀ náà sọ yẹn. Ẹ jẹ́ ká kí àwọn òbí wa, ẹ jẹ́ ká máa tọ́jú wọn, ẹ jẹ́ ká máa súnmọ́ wọn. Rírí tí àwọn òbí wa bá ń rí wa, ayọ̀ ńlá ló máa ń kún ọkàn wọn, wọ́n máa ń fi wa yọ̀gàn ni. Nígbà tó bá ti wá ń ta wọ́n nù, kò dára tó. Lóòótọ́ mi ò sọ pé nǹkan tí mọ́mì ṣe dáa, kò dára, àmọ́ kò gba ẹnu mi láti sọ wípé ohun tí mọ́mì ẹ̀ ṣe ò dáa.
Mr. Akin, èmi ò mí ní ẹ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹnu lásán lèmi sọ. Mi mọ̀ pé mọ́mì máa wá tèkẹ̀ báyìí. Abẹ́rẹ́ báyé mi ti bàjẹ́ báyìí.
Ayé ò ní bàjẹ́.
Ha, Mr. Akin, ìyá mi ti fàyè mi ṣòfò.
Ayé ò ní ṣòfò.
Àárọ̀ kùtùkùtù ayé mi ti sọ di àdánù.
No, no, no. Ah, àwọn Yorùbá tó ń sọ yìí heavy o, kò le tó bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ pretend pa. Bẹ́ẹ̀ ni wípé wọ́n mọ kankan pa gbogbo ìṣòro tí mo ní.
I am very sure náà ó ti bọ́ lọ́wọ́ àwọn náà ni. Ìgbà tí ọ̀rọ̀ yẹn ti ń rí bẹ́ẹ̀ yẹn, mo mọ abiyamọ dáadáa. Á ti ṣe níṣe bíi wípé kí aago yẹn rí kúrò lórí ẹ̀. Àmọ́ wọ́n ti máa ń ṣe tán kán tó mọ̀. Wo ibi téèyàn kan ti ń dè é, lèèyàn tó máa tú wà. Ìwọ wo agbára ńlá tó já ìdè, tó yọ ẹ́ kúrò nínú ìgbèkùn tó wà, tó fún ẹ ní ìdáǹdè ńlá. Ìwọ wo agbára yẹn. So please, maro, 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 maro. Tọ́ òbí lòbí máa máa jẹ́. Do you get it?
Mr. Dọ́lápọ̀, doctor ní kí ẹ yọjú sáwọn ní ward mọ́mì.
Ah, okay. Okay, ó ń bọ̀ sí, ó ń bọ̀ sí. Lójú ẹ̀ náà. O lè máa sunkún báyìí náà nígbà tó kì í ṣọmọdé. O ní láti dáríjì mọ́mì ẹni ò tára wọn bá ti yá. Jẹ́ ká kọ́kọ́ ṣe kára wọn yá ń sìn. Tára wọn bá dẹ̀ ti yá, o ní láti dáríjì wọn. Kódà, ṣo fẹ́ gbọ́? Kí ìyá ẹ̀ kó jẹ́ àjẹ́, ó lè bá ìyá ẹ̀ jà. Èèyàn kì í tàpá sọ́run ẹ̀, ìyá ẹni ni ìyá ẹni.
Kí ló ṣe bàbá?
Mr. Dolapo, calm down. Calm down, okay?
Òtítọ́ ló má worry, má worry. Ní sùúrù, ní ṣiṣẹ́ ìtọ́jú ẹ, okay?
Mr. King.
Ẹ̀hán, kí ló ṣe wọ́n?
Mr. Dolapo.
Yes.
We are very sorry. We lost her. Yes. Mr. King, ẹ jọ̀ọ́, kẹ́ tó lọ.
Lost kí ni?
Ẹ rí mi ní ọ́fíìsì.
Mommy! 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 Ah, ah, mommy, mommy, ẹ dìde. Mommy! Mr. King. Ah, ah, ah.
I feel your pain. I know the exact way you're feeling right now. Kò easy kéèyàn má ní ìyá àti bàbá yẹn mọ́. Trauma ńlá ni. I have been there. I lost my both parents. So I'm aware of how you're feeling right now. Kò easy rárá. I know. I know. You need to calm down, please. Hmm? Ṣètìrì, mo ṣe sọ, mo mọ̀ pé kò easy lóòótọ́.
Not even the way and manner tí mọ́mí ẹ̀ fi gbà kú yẹn àti nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀kọ́ tó kú. Ó wà pathetic gan. It is. So please, just take it easy. Where's your phone?
Ó wà lápò mi, àmọ́ mo ti pa.
Put it on. See, you need to calm down. You need not to take it easy. Everything will be fine at the end of the day. Mo mọ bó ṣe rí, mo mọ bó ṣe ń feel, but still, you have to move on with your life. It's okay. Ọlọ́run ní kí àfọpẹ́ fún. It's okay. Question tí o ti ń bi mí tí mi ò dẹ́ lóhùn ní àtọjọ́ yìí. Ṣorílẹ̀ tó ń wò yìí, it's one of the properties of my dad tí wọ́n fún mi as ogún títẹ̀mí. I've been living here for a very long time.
Mo mọ̀ Ọlọ́run ọba, àbáníṣe àbáníṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró, kábíyèsí gbà mí o. Kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo, táyé àtẹ̀ṣẹ́ ti fi mí sí. Kí n lè ní ìdáǹdè ńlá kúrò lọ́wọ́ ogun ayé. Olúwa Ọlọ́run ọba, àbáníṣe àbáníṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró. Dákun gbà mí lágbàtàn ẹ̀, kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo táyé àti ẹ̀ṣẹ̀ fi mí sí. Kí n lè ní ìdáǹdè ńlá kúrò lọ́wọ́ ogun yìí o. Lọ́wọ́ ayé lọ́wọ́ ẹ̀ṣẹ̀, mo máa ń fẹ́ ìdáǹdè. Lọ́wọ́ ikú lọ́wọ́ àrùn, mo máa ń fẹ́ ìdáǹdè. Ìdáǹdè